Lọ́lọ́run, ọba ayérayé, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run ológo jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ayérayé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, agbanilágbàtàn o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tí kì í jáni kulẹ̀, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tí kì í dójú tì ní o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ń gbéni lórí sókè, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátá o, ìwọ lọ́lọ́run. Ìbẹ̀rẹ̀ àtòpin, ọba ayérayé, ìwọ lọ́lọ́run, alágbára jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, àtóbi jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, olùdániláre o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, àfinimọ̀nà òtítọ́, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, aláṣepé ohun rere, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tí kì í jáni kulẹ̀ rárá, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ń dáni láre lójoojúmọ́, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, tó rántí mi sí rere lójoojúmọ́. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, tí kò fìgbà kankan gbàgbé àwọn àyànfẹ́. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, ọba àwọn ọba, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ó ṣé bàbá rere, ìwọ lọ́lọ́run tó tọ́ láti máa yìn, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó yẹ láti máa gbéga, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó yẹ láti máa kí o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ní gbogbo ògo, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ní gbogbo ìyìn o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ láyọ̀, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó tún mú mi rí parí rẹ̀, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tèmi yìn, tèmi ń gbéga ní gbogbo ọ̀nà. Ìwọ lọ́lọ́run tèmi yóò máa yìn títí ayérayé.
Alpha Omega, ìwọ lọ́lọ́run tèmi yìn, tèmi ń gbéga. Ọba aláṣepé o, ìwọ lọ́lọ́run tèmi yóò máa yìn nígbà gbogbo. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátá, ìwọ lọ́lọ́run tèmi júbà tí mo kàn sára sí o. Ìwọ lọ́lọ́run tèmi yóò máa yìn tí mò ń polongo kárí ayé gbogbo. Mo mọpẹ́ wá, mo mú yìn wá fún bàbá rere o. Gbọpẹ́, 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 gbọpẹ́ sà. Ayérayé karúgbó ọjọ́ gògó jíjẹ́ èjèṣe kìnìún ẹ̀yà Júdà, ọba àwọn ọba, ọba tí fọba jẹ tí rọba lóyè, àwímáyẹ̀hùn, a lè ṣe lè wí, a lè wí lè ṣe, onímájẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá rárá. Ìwọ lèmi kí lèmi fìyìn ọpẹ́ ògo fún ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, fún oore rẹ láyé mi lójoojúmọ́. Ó ṣé bàbá rere, arúgbó ọjọ́, èmi ni tó jẹ́ èmi ni àtìní lẹ́yìn títọ́ tí kì í já ní kulẹ̀, tí kì í dójú tì ní, alágbára jùlọ o. Mo mọpẹ́ wá, mo mú yìn wá fún ọ bàbá àgbà rere o. Gbọpẹ́, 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 gbọpẹ́ sà. Ìwọ ọba akìkì tán, ayèyè tán, ọba tí kò lórúkọ rẹpẹtẹ, oríkì rẹpẹtẹ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ àtoríkì tá a fi kì ọ́ lọ. Ìwọ lọ́lọ́run tí gbogbo àgbáyé pátápátá tí wọ́n kì í tí wọ́n yìn, àti gbogbo ìjọba ìgbìmọ̀ ọ̀run gbogbo pátá. Síbẹ̀ wọn kò rí ọ kì í tán, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èmi moore ni mo ṣe mọ́pẹ́ ìyìn ògo tèmi náà wá láti gbé ọ ga, láti yìn ọ́ lógo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mẹ́ta lọ́kan ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ ló mú mi bẹ̀rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó darapọ̀ pẹ̀lú mi nínú ohun gbogbo pátá. Ìwọ lè ìjáde mi nínú ọjọ́ kọ̀ọ̀kan pátá. Ìwọ ló gba ìjọba, ìwọ ló ń ṣàkóso, ìwọ ló ń ṣe gbogbo ọ̀nà mi ní rere, tó mú ibi kúrò ní gbogbo ọ̀nà mi o. Nínú gbogbo ọjọ́ kọ̀ọ̀kan nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run ayérayé, ọba títí láéláé. Ìwọ lè ìjáde mi, ìwọ lọba tó fi títóbi agbára rẹ hàn láti jẹ́ pé kó mọ̀ já sí ìbùkún, ayọ̀, ìgbéga, ìṣelógo fún mi pátápátá o. Ayọ̀, àlàáfíà, ire, ìgbéga ló fi ṣe ìpín mi, ló fi ṣìkẹ́ mi ní gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ yìí láti bẹ̀rẹ̀ tó fi di òní tó ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Bàbá rere, ológo jùlọ ni mo ṣe mọpẹ́ wá, ni mo ṣe mú yìn wá fún ọ, torí ìwọ nìkan ló tọ́ sí, ló yẹ láti mọ̀ kí. Bí kò bá ṣe wọ, kí ni mo fẹ́ wí? Kí ni mo fẹ́ sọ? Ta ni ẹni tó lè ṣe èyí? Kò mọ̀ sí rárá rárá o. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, mo mọpẹ́, mo mú yìn wá forúkọ rẹ, bàbá rere, arúgbó ọjọ́ o. Gbọpẹ́, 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 gbọpẹ́ sà. Kábíyọ̀kòsí o, ọba àwọn ọba, ọba tó ń rọ àwọn ọba lóyè, ọba tó mú àwọn ọba, àwọn ọmọ aládé pátá gbogbo Tó ń já wọn wálẹ̀ wá lọ́gẹ̀ nínú igbó, tó wá gbé aláìní àti tálíkà kúrò nínú àkìtàn, tó ń mú wọn lọ jọba lórí orílẹ̀-èdè gbogbo pátápátá. Ọlọ́run alágbára tó ní kọ́kọ́rọ́ ńlá lọ́wọ́, èyí tó jẹ́ wípé gbogbo ilẹ̀kùn tó bá ṣí, ẹni tí yóò ṣí kò mọ̀ sí, kò sì lè ṣí rárá rárá o. Èyí tí ó bá ṣí, kò sẹ́ni tí yóò ṣí, kò sí, a kò sì lè rí rárá rárá o. Ìwọ lọlọ́run ayérayé alágbára jùlọ, ibi tí kò ti sọ́nà, ò ń lànà níbẹ̀. Ibi tí wọ́n ní ó ti tán fún àwọn àyànfẹ́ gbogbo, ìwọ sọ wípé ó kù, ó sì mú kó mọ̀ kù rẹpẹtẹ ní rere fún gbogbo àwọn àyànfẹ́ rẹ o. Ọlọ́run ayọ̀ onímájẹ̀mú ayọ̀, fún ìṣeun ìfẹ́ rẹ tó rántí nígbà gbogbo lórí ayé gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n gbẹ́kẹ̀ wọn lé ọ, tí wọ́n wojú rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan aláṣepé ayọ̀. Mo mọ́pẹ́ wá, mo mú ìyìn wá fún orúkọ rẹ, Bàbá àgbà arúgbó ọjọ́ o. Gbọpẹ́, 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 ọpẹ́ ṣá. Ọba àkìkìtàn, ayèyè tán, Olódùmarè, ọba àwọn ọba o, ọba arúgbó ọjọ́, ọba tó mọ ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ ayé mi títí dé ibi tí mo dé lónìí. Ìwọ lọba tó fẹsẹ̀ mi lé lọ́nà ire nígbà gbogbo lọ́jọ́ gbogbo, tó ń fi mí mọ̀nà, tó tún tan ìmọ́lẹ̀ ayọ̀ sọ́nà mi láti mọ́ ràrìnyè àtàríyege. Ṣebí ìwọ lọlọ́run tó mú odi ààbò yí mi ká gẹ́gẹ́ bí òkè láti yí Jerúsálẹ́mù ká. Ó mú ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ nígbà gbogbo nínú ayé mi wípé ohun rere tó ga, tó lógo jùlọ, tó tóbi jùlọ, tétí kò gbọ́ rí, tẹnu kò rò rí, ìwọ yóò mọ̀ ṣe nínú ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ìwọ mú èyí ṣẹ, bẹ́ẹ̀ ni o tún mú ọ̀rọ̀ ìlérí àti májẹ̀mú rẹ ṣẹ láyé mi lójoojúmọ́, wípé búburú kan kì yóò ṣubú lù mí, àrùn kárùn kan kì yóò sún mọ́lé mi. Kìkì ojú mi lèmi yóò máa fi rí tí mo fi wo èrè àwọn ènìyàn búburú lójoojúmọ́ nígbà gbogbo níbi gbogbo. Ọlọ́run ayọ̀, ọba ayérayé, mo mọ rírì rẹ o. Mo mọ rírì títóbi agbára rẹ láyé mi. Mo mọ̀re ni mo ṣe mọ́pẹ́ ìyìn ògo ọlá fún wá fún ọ, ìwọ nìkan ló tọ́ sí, kò tọ́ sẹ́nì kankan ni mo ṣe ń pariwo wípé bàbá rere o, mo mọ́pẹ́ wá, mo mú ìyìn ògo ọlá fún orúkọ rẹ sẹ́. Gbọpẹ́, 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 bàbá rere o, gbọpẹ́ sà. Ọba alágbára ńlá, alágbára jùlọ, ológo jùlọ, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà, èmi ni má ṣe mikàn. Ìyìn ògo rẹ rèé o, Ọlọ́run títí ayé lèmi yóò máa gbé ọ ga, èmi yóò máa yìn ọ́, lèmi yóò máa fọpẹ́ fún ọ, nítorí tìrẹ nìkan ni ògo, ìyìn, ọlá, ọlá àti ọpẹ́ gbogbo pátápátá. Ẹnikẹ́ni kò lè bá ọ dù rárá o, bàbá rere o. Mo mọ́pẹ́ wá, mo mú ìyìn wá, mo mógo wá fún ọ ayérayé, bàbá rere o. Gbọpẹ́, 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 gbọpẹ́ sà. Ẹ bá mi pè é lórúkọ bàbá, èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ o, èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù, olórúkọ ńlá, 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 ńlá.
Òyígíyigì, yigiyigi, kábíyọ̀kọ̀sí. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi pọ orúkọ ọba tó di gbogbo ògo ìyìn ọlá o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá. Èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi pọ orúkọ ọba àkìkìtàn àyìnyìn tán alágbára láyé àti lọ́run o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá. Èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi pọ orúkọ ọba àwọn ọba, ológo dídán, ọba tó rántí mi ṣe rere láti mọ̀ gbé mi ró, gbé mi sọ̀rọ̀ mi dayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá. Èmi ni, má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Òyígíyigì, yigiyigi, kábíyọ̀kọ̀sí o. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé. Ọ̀sẹ̀ yìí, ìwọ ló mú mi bẹ̀rẹ̀ ní àtàlàáfíà. Ọ̀sẹ̀ yìí, ìwọ ló mú mi rí gbogbo ìrìn àjò inú rẹ̀ ní àtàlàáfíà. Ọ̀sẹ̀ yìí, ìwọ ló tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn ní àtàlàáfíà. Ọ̀sẹ̀ yìí, ìwọ lọ́ba tó ṣe mí lógo ní gbogbo ọ̀nà, tó sì rán mi, tó sì rántí mi sí rere nínú gbogbo ní rere. Baba, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run alágbára jùlọ, mo yìn Ọlọ́run atóbi jùlọ, mo yìn Ọlọ́run aláṣepé, mo yìn ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ìtí ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́, tí kò lójú, tí kò nákàwé lórí ayé mi, lórí gbogbo ìṣètò nípa pátá. Ọ̀sẹ̀ yìí, ìwọ mú mi bẹ̀rẹ̀ nípa agbára àti àṣẹ ní ayọ̀ àti àlàáfíà. Ọ̀sẹ̀ yìí, o mú mi bẹ̀rẹ̀ nínú àánú àti ojú rere rẹ. Ọ̀sẹ̀ yìí, àní ìwọ mú mi rí àwọn ìrìn àjò inú rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Ọ̀sẹ̀ yìí, o tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn inú rẹ̀ nínú ayọ̀ àti àlàáfíà. Ọ̀sẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ìwọ tún ṣe mí lógo, tún tẹ̀síwájú láti mọ̀ ṣe, láti mọ̀ bùkún nínú àní ọjọ́ tó gbẹ̀yìn rẹ̀ nípa agbára àti àṣẹ ní ayọ̀ àti àlàáfíà. Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, ìwọ fi gbogbo ọ̀nà dá mi láre, fi gbogbo ọ̀nà bùkún, fi gbogbo ọ̀nà rántí mi sí rere, láti mọ̀ gbé mi ga, láti mọ̀ gbé mi ró, láti mọ̀ sọ mi, láti mọ̀ ṣàṣeyọrí ayé mi. Ọlọ́run ògo, Ọlọ́run bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àìmọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo rere ayọ̀ tó lógo jọ tí wọ́n ṣe nínú ayé mi nínú ọ̀sẹ̀, fún gbogbo rere àti kọ̀lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tí wọ́n ṣe nínú ayé mi nínú ọ̀sẹ̀, fún gbogbo ọ̀nà tí wọ́n bá jẹ́rìí agbára ẹni rere nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí. Ó fún gbogbo ọ̀nà tí wọ́n bá fẹsẹ̀ mi lé ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, fún àánú oore ọ̀fẹ́ ojú rere tí wọ́n mú mi rí, tí wọ́n mú mi bá pàdé ní gbogbo àjọṣe. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Atóbi jùlọ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ibi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n àwọn bá pọ̀ jù tí òkúrọ̀ gbogbo náà bàjẹ́, gbogbo náà bàjẹ́ kàn kò tó láti fi san oore rẹ bàbá mi. Mo sọ wípé kábíyèsí rẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, títí ayé lèmi ọmọ èèyàn tí mo gbórúkọ rẹ, ètò pé dídára ni ọ́, gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àwọn ọmọ ìdí ọ̀sìn pẹ̀lú ògo, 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 ìyìn láti forúkọ rẹ fún àṣẹ, agbára, ìdẹ́mímọ́ àtijọba rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun láti rìn láàrin wa pẹ̀lú agbára àtàṣẹ rẹ, láti ṣe ẹnìkọ̀ọ̀kan ológo nípa agbára àtàṣẹ rẹ, láti ṣe alábàápàdé ẹnìkọ̀ọ̀kan nípa agbára tí wọ́n sì tún bẹ̀rẹ̀ nípa agbára àṣẹ, nípasẹ̀ ìyìn àtọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa nínú orin níwájú Ọlọ́run ológo ìjọba gbọ́ pẹ́ ìyẹn àwa tá wà níbi àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá. Ògo ní forúkọ rẹ mẹ́mọ́, ògo ní forúkọ rẹ tóbi jùlọ, àti fún gbogbo àyíká àti gbogbo tí wọ́n ń gbà tí wọ́n bá ògo ní forúkọ yìí ní forúkọ rẹ tí àyè bẹ́ẹ̀ tí mo jọba ìlú ògo ní mọ̀ ṣe lọ bàbá òṣìṣẹ́ Ọlọ́run àyè mọ̀ yẹ̀ wò. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 25, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7 rẹ̀. Ìwé orin Dáfídì orí 25, ẹsẹ̀ 1 dé 7. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Lóòótọ́, má ṣe jẹ́ kí ojú kí ó ti ẹnikẹ́ni tí ó dúró tì ọ́. Àwọn tí ń ṣẹ̀ ní àìnídìí ni ojú yóò tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ, sìn mí ní ọ̀nà òtítọ́ rẹ kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi, ìwọ ni mo dúró tì ní ọjọ́ gbogbo. Olúwa, rántí àánú àti ìṣeun ìfẹ́ rẹ tí ó ní ìrọ̀nú, nítorí tí wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi àti ìrékọjá mi, gẹ́gẹ́ bí àánú rẹ, ìwọ rántí mi, Olúwa, nítorí oore rẹ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ò ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ọlọ́run, nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ rẹ àti nínú ìṣeun ìfẹ́ rẹ, nínú ìfẹ́ rẹ tó wà títí láéláé, rántí mi sí rere èyí tí mo ṣe nínú ìpọ́njú ayé mi tó gẹ́. Ọlọ́run, nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ àti àánú rẹ tó wà títí láéláé, rántí mi sí rere èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó ṣe kí ni ó tó gẹ́. Nígbà tí Ọlọ́run bá rántí ènìyàn sí rere, gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n nínú ayé ènìyàn á wábi gbà lọ. Gbogbo tí ń jẹ́ àgbànà nínú ayé ènìyàn á wábi gbà lọ. Gbogbo tí ń jẹ́ orí burúkú nínú ayé ènìyàn á wábi gbà lọ. Gbogbo tí ń jẹ́ ìdààmú nínú ayé ènìyàn á wábi gbà lọ. Tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ ènìyàn kan bá ní, á padà sọ́dọ̀ ẹni tí ó ṣiṣẹ́ yẹn ní ìlọ́po láti wọ́n padà jẹ nìyẹn. Tí Ọlọ́run bá rántí ènìyàn sí rere, orere gbogbo tó ti sọ́mọ lọ, tó ti sọ lọ́wọ́ èèyàn ti pẹ́, gbogbo apáta àmọ́ padà tẹ̀yàn lọ́wọ́ padà ní àmọye ìlọ́po. Tí Ọlọ́run bá rántí ènìyàn sí rere, á rí wípé kí ni gbogbo tí ń ṣe májẹ̀mú ayọ̀ tó ti bẹ́ ènìyàn dá, gbogbo pátá ni mo wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí a ti kọ́ tó ti fìdí rẹ̀ múlẹ̀ pé tó sì sọ náà rẹ̀ pé ní iye ọdún tí òun ti fi ta èèyàn tó ta àwọn èèyàn fẹ́ sóko ẹrú, iye ọdún ẹ̀ náà lòun tó fi dá ìkọlọ ènìyàn àwọn àyànfẹ́ padà fún wọn. Ọ̀rọ̀ yìí á wá sí ìmúṣẹ nínú ayé ènìyàn nígbà tọ́lọ́run bá rántí ènìyàn sí rere. Ṣùgbọ́n kọ́lọ́run tó lè rántí ènìyàn sí rere, èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kíni, tó jẹ́ ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbé nínú ìfẹ́ rẹ̀. Ọgbọ́n tó wí ni, Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Kò sọ pé sí ère, kò sọ pé sí ènìyàn, kò sọ pé sí owó, sí ọlá, ọrọ̀, wúrà, fàdákà àbí mọ́tò. Kò sọ pé sí ewé àti egbò àbí ògùn àbí ọgbọ́n, ìmọ̀ àbí òye ara rẹ̀. No. Ó ní Olúwa ló wí, Ọlọ́run tó dá ọ̀run àwọn àti ayé. Èyí tó ń fi yé mi àti ẹ wípé kí ni, tó yẹ pé ọgbọ́n, ìmọ̀ àti òye, owó, ọlá, ọrọ̀, iṣẹ́ rẹ àbí àwọn tó yí ọ ká àbí àwọn agbára tó ní àbí ohun gbogbo tó ní gẹ́gẹ́ bí ohun èlò mèremère ni tó jẹ́ ìjọlójú fún ọ ni ló bá gbẹ́kẹ̀lé, ẹ jẹ́ pé kí ni, kò sí ohun tí ń jẹ́ àwáwí kankan, ṣùgbọ́n yóò sì mọ jálákòóso ayé irú ẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ò lè kó inú ayé ẹni bẹ́ẹ̀ gbogbo gbà, ṣùgbọ́n yóò mọ jẹ gàba inú ayé ẹni bẹ́ẹ̀ ojoojúmọ́, ṣùgbọ́n yóò mọ gbilẹ̀ inú ayé ẹni bẹ́ẹ̀, yóò sì mọ farahàn ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ó wá sọ wípé, Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ, má sì jẹ́ kí ojú kí ó tì mí, má sì jẹ́ kí àwọn ọ̀tá kí ó yọ̀ mí. Ojú kì í ti ẹnikẹ́ni tọ́lọ́run rántí sí rere, ọ̀tá kò sì lè yọ ẹnikẹ́ni tọ́lọ́run rántí sí rere. Èyí tí tó fi jẹ́ pé nígbà tó bá jẹ́ pé Ọlọ́run ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, tí Ọlọ́run pé Ọlọ́run ló gbàgbọ́, tó jẹ́ pé nínú ìfẹ́ rẹ̀ ló ti ń ṣe ohun gbogbo, ò ní àti mọ́ jáyà, ò ní àti mọ́ bẹ̀rù ohunkóhun kan. Kò sì bí àwọn tí wọ́n kóra wọn jọpọ̀ níbi nítorí rẹ̀ ti lè pọ̀ tó. Jẹ́ kọ́kàn rẹ kó balẹ̀, nítorí pé kí ni, ojú kò lè tì ọ́. Nítorí pé kí ni, o ò lè mọ ìjákulẹ̀. Nítorí pé kí ni, wọn ò lè borí rẹ. Ìdí ni wípé kí ni, Ọlọ́run kò lè fi gbà kankan gbàgbé rẹ débi pé yóò pa ọ́ tì. Ẹ̀yin tọ́lọ́run rántí ṣe rere, kí ojú kì í tì. Kò sẹ́ni méjì táwọn Ọlọ́run tọ́lọ́run máa rántí rere ju àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n gbàgbọ́, tí wọ́n gbé nínú ìfẹ́ rẹ̀, tí wọn ò fi ohun títa ayé ṣe gbẹ́kẹ̀lé wọn. Ṣùgbọ́n gbọ́ mi, tó bá jẹ́ pé owó, ọlá, ọrọ̀, ìmọ̀, ète rẹ àti agbára rẹ, ohun tó ní tọ́ àwọn tó yọ ká lọ bá gbẹ́kẹ̀lé, ojú yóò tì ọ́. Tèpè kọ́ o, tó bá ní èpè ni, ohun kan tí mo mọ̀ pé sálàyé ṣe bá èpè. So tẹ̀síwájú nínú gbígbé nínú ìfẹ́ Ọlọ́run nípa gbígbẹ́kẹ̀lé gbígbára lé. Ó sì rí i pé ojoojúmọ́ lọ́lọ́run máa rántí rẹ̀. Number one, yóò máa rántí àwọn ọ̀rọ̀ tí ẹ ti jọ sọ ní rere. Yóò máa rántí àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú rẹ̀. Yóò tó máa rántí àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú ẹ̀ bóyá tí ń pè Noah, Abraham, Isaac àti Jacob. Àwọn ọ̀rọ̀ ìṣáájú tó pinlẹ̀ ìran rẹ̀ gangan, yóò máa rántí májẹ̀mú tó bá wọn dá.
Lóòótọ́ àwọn ti kùnà, wọ́n ti lọ múlẹ̀ pẹ̀lú Sátánì àtijọba òkùnkùn àti ẹ̀mí búburú pa gbogbo ìtó bí ègún, èpè àti májẹ̀mú ìran tí kò jẹ́ tí ń takò owó rere nínú ayé ènìyàn. Ṣùgbọ́n níwọ̀n bá tí wọ́n bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run tó sì rí inú ìfẹ́ rẹ̀, yóò mú kí gbogbo àwọn ègún, èpè àti májẹ̀mú yẹn kó bàjẹ́, kó dẹ́lẹ̀ agbára lórí ayé títí ẹ. Nítorí wípé kí ni? Ó gbé nínú ìfẹ́ rẹ̀. So yóò mọ rántí rẹ̀ sí rere, yóò mọ rántí gbogbo májẹ̀mú rẹ̀. Ìdí tó fi jẹ́ pé kí ni mo fi máa fẹ́ kó fi ìtara gbàdúrà. Ògo táwọn aránṣẹ́ tó yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lónìí, èmi gbọ́dọ̀ rí wọn lò. Nítorí pé tọ́lọ́run bá rántí rẹ̀ sí rere, ní tí wọ́n bá rìn dé níwájú Ọlọ́run rántí rẹ̀ sí rere. So gbogbo ìlérí àti májẹ̀mú tó ti ṣe fún àwọn yẹn tí yóò wá sí ìmúṣẹ yẹn lórí tèmi, gbogbo yóò wá sí ìmúṣẹ. Ògo tó yẹ kí wọ́n lò tó dandan yóò di lílò fún mi. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbàgbọ́, sì máa gbé nínú ìfẹ́ rẹ̀. Ó sì rí pé kí ni ojú kì yóò tì ọ́, nítorí pé kí ni Ọlọ́run máa rántí rẹ̀ sí nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ọ̀tá kò lè yọ̀ pẹ̀lú, ojú kò lè tì ọ́, ẹnikẹ́ni ò sì lè ṣe kí ni kò lè yọ̀. Ó rí mi, gbogbo tó ń fi mi lọ́kàn balẹ̀ nígbà gbogbo nìyẹn, kò sí nǹkan méjì. Tí ó bá sí ìyẹn ni, ìbá tí ní fọkànbalẹ̀ bó ti ń fọkànbalẹ̀ tó pé ìmọ̀ ògùn sọ, ìtìjú lélẹ̀, òótọ́ sì ni, ìtìjú ni. Nítorí pé kí ni, kí ni mo ní tí mo gẹ́gẹ́ bí àwọn orin kan sì mọ̀ sọ̀rọ̀, èló lo ní lọ́wọ́ tó ń sọ pé kedere wá kọrí fún ọ. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ju gbogbo lọ, Ọlọ́run ju wúrà, fàdákà, ọrọ̀ lọ, èyí ló ń jẹ́ number one. Number two, tá a bá sọ nípa wúrà, fàdákà, ọrọ̀, Ọlọ́run gangan ní jẹ́ wúrà, fàdákà, ọrọ̀, òun ló sì ní gbogbo ẹ̀ pátápátá. So èyí ni mo fi mi lọ́kàn balẹ̀ nígbà gbogbo. Èyí ni mo jẹ́ káyọ̀ mi okun nígbà gbogbo, nítorí pé mo mọ̀ pé kì í dojú tì ní, kì í jáni kulẹ̀. Gbàgbọ́, gbẹ́kẹ̀lé, gbé nínú ìfẹ́ rẹ̀, mọ́ rẹ̀ nínú àṣẹ rẹ̀. Ó rí i pé láyé kò lè dojú tì ọ́. Wo gbogbo àwọn tí wọ́n kọ́ra jọ tí wọ́n fẹ́ yọ yẹn, tí wọ́n fẹ́ ṣe yẹ̀yẹ́, tí wọ́n fẹ́ ṣe lẹ́yà yẹn, wọ́n ń tanra wọn ni, yẹ̀yẹ́ ara wọn ni wọ́n ṣe kiri, wọ́n ṣe. Ọgbọ́n tó lórí nǹkan kan ni, èè mọ orin yẹn dáadáa, èdè tí wọ́n lò bẹ́ẹ̀, èè farabalẹ̀ gbọ́. Wọ́n ní ọ̀tá ta kánápì àbí kinní kan, wọ́n fẹ́ ṣẹlẹ́yà ara wọn. Ó ní kéléré wọn tó bẹ̀rẹ̀, Ọlọ́run dáná sun wọn. Ó lè má dáná sun wọn, ṣùgbọ́n yẹ̀yẹ́ tí wọ́n pè, tí wọ́n ti torí ẹ̀ tata pólì yẹn, tí wọ́n ti torí ẹ̀ pa títì rẹ̀ yẹn nítorí títì yẹn, ara wọn ni wọ́n padà yẹ̀yẹ́ níjọ́ yẹn. Débi pé kí ni, àlùkàn lápá, àlùkàn lẹ́sẹ̀ ni wọ́n lura wọn, àlùgẹ́ra wọn lórí sọ̀rọ̀ ni wọ́n lura wọn. Nítorí ọ̀rọ̀ rẹ, nítorí ọ̀rọ̀ mi, nítorí pé kí ni, Ọlọ́run rántí mi sí rere, Ọlọ́run rántí rẹ sí rere. So gbogbo tí ń jẹ́ ìtìjú yẹn kì í ṣe tìẹ, kì í ṣe ti tèmi. Gbogbo tí ń ṣe yẹ̀yẹ́, ẹ̀gàn, ìyọnu àwọn ẹni búburú kì í ṣe tìẹ, kì í ṣe tèmi. Láyé ọ̀tá ò lè yọ, kò lè yọ mí. Wàá gbọ́n tó tún wí. Lóòótọ́, má sì jẹ́ kí ojú kó ti ẹnikẹ́ni tó dúró tì ọ́. Àwọn tí ń ṣẹ̀ ládìde ní ojú yóò tì. Èyí tó fi jẹ́ pé kí ni ó ṣe pàtàkì fún wa láti mọ kíyèsí ìrìn àjò rẹ níwájú Ọlọ́run. Irú ìgbé ayé wo ló ń gbé? Ṣé ìgbé ayé tó wu Ọlọ́run ni àbí ìgbé ayé tí ò wu Ọlọ́run? Mọ̀ ń wádìí ara rẹ kò sì mọ̀ ìdí ara rẹ nígbà gbogbo láti rí pé ó jẹ́ pípé, ó sì jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n mọ̀ sa gbogbo ipá àtàgbára rẹ, kí mọ̀ sa gbogbo àtàgbára mi láti mọ̀ pé níwájú Ọlọ́run. Wàá mọ̀ rántí gbólóhùn yìí. Orin Dáfídì orí 1. Ìbùkún ni fún ọkùnrin náà. Ìbùkún ni fún ẹni náà, yẹn pé àtọkùnrin àtobìnrin tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró lọ́nà ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn rẹ̀ wà nínú òfin Ọlọ́run, ojú kò lè tì láéláé, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò lè yọ. Kò sẹ́ni tó lè ṣẹlẹ́yà rẹ̀, kò sẹ́ni tó lè kẹ́gàn rẹ̀ láíláí. Nítorí pé Ọlọ́run máa ń rántí àwọn ènìyàn bẹ́ẹ̀ ní sí rere lójoojúmọ́, kì í gbàgbé wọn lábẹ́ bó ti wù kó rí. Amen. Gbọ́ síwájú. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tirẹ̀. Ó àtúnjáde ní ọ̀sẹ̀ yìí, àwọn ọ̀nà ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Ìyẹn number one. Number two, nínú ìrìnàjò oṣù yìí, ìtọ́ dá ọdún sí méjì, wẹ́rẹ́wẹ́rẹ́ ó ń parí lọ́nà. Nísìnyí, ọ̀la nísìnyí a ti wà nínú 15 oṣù, oṣù ti dá sí méjì. Bóṣù bá ti dá sí, tóṣù bá ti fìdí jáde báyìí gbìyànjú báyìí, àti lo ìdá kan nínú ìdá méjì ọdún náà, àti bọ́ sínú abala kejì báyìí. Kálukú wa gẹ́gẹ́ bí ẹni tó gbẹ́kẹ̀ lónìí di ẹ̀bẹ̀rẹ̀ tí pé ìfinimọ̀nà Ọlọ́run, ìdarí Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run. Bọ̀, èyí mọ́ títí ẹ̀. Àwa yóò ní díjà. Èmi Gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, mo ní ìdarí àtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Tó pé láì sí ìtọ́ni àti ìdarí àti ìfinimọ̀nà Ọlọ́run, èmi ò rò pé nǹkan tí mo lè ṣe ń bẹ̀. Kò sí, ìrí nǹkan náà tí mo lè ṣe kò sí. So mo nídìí ìdarí àti ìtọ́ni Ọlọ́run ní gbogbo ọ̀nà. Wo náà nídìí ìdarí àti ìtọ́ni Ọlọ́run ní gbogbo ọ̀nà. Gbọ́, nípa ìdarí àti ìtọ́ni Ọlọ́run ní gbogbo ọ̀nà nìyẹn tí ń ṣàṣeyọrí. Nípa ìdarí àti ìtọ́ni Ọlọ́run nígbà gbogbo nìyẹn tí ń dàbẹ́ ni pé kí ni òun ló mọ̀ ṣe jù. Irọ́ ni, kì í ṣe wọ́n ló mọ̀ ṣe jù o, kì í ṣe bí wọ́n mọ̀ ṣe jù o. Àwọn tí wọ́n mọ̀ ṣe dáadáa wọ́n pọ̀. Ìwé mi, ìwé wo ni mo kà? Lẹ́sìn wo ni mo ṣe? Tí ń sọ pé èmi ni mo mọ̀ ṣe. Kí ni mo mọ̀ ṣe? Tọ́lọ́run ò bá ṣe nǹkan kan. Wo nǹkan mọ́ ọmọ wíwó tó wò tó ìmọ̀ kọ́ ló lò ní. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ni olùtọ́, lolùdarí, ló fà tó jẹ́ pé kí ni nǹkan ló lò. So bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ tá à ń wọnú, tá à ń tẹ̀síwájú nínú àjọ ọ̀sẹ̀ yìí àbí nínú oṣù yìí, ó nídìí ìtọ́ni, ìfinimọ̀nà Ọlọ́run. Kọ́lọ́run kó mọ tọ́ ipa rẹ̀, kó mọ kọ́ nípa ipa ìfẹ́ rẹ̀, kó sì mọ̀ rí nínú ìfẹ́ rẹ̀ àti ìlànà rẹ̀ nígbà gbogbo. Ó ní sìn mí ní ọ̀nà òtítọ́ rẹ kí o sì mọ̀ kọ́ mi, nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi. Èyí tó túmọ̀ sí pé tọ́lọ́run ò bá síyàn, tí ó bá kọ́yàn nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, kò ṣeé ṣe fún ènìyàn láti rìn nínú rẹ̀. Sọ wá rí pé ó ṣe pàtàkì fún ọ láti mọ kún fún iná ẹ̀mí mímọ́, láti pé kí iná ẹ̀mí mọ́ jù ní ayé nígbà gbogbo, láti jẹ́ alágbára nínú Ọlọ́run àti láti mọ pọ̀ sínú agbára Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Kí ni tó fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀? Ta ni ìgbẹ́kẹ̀lé rẹ̀? Ṣé Ọlọ́run ni àbí owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, ènìyàn tó yí ọ ká, àbí àwọn ohun mìíràn tí ṣe inú ayé, ewé àbí egbò? Jẹ́ kí Ọlọ́run nìkan jẹ́ ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ó sì rí pé ìgbà gbogbo yóò mọ rántí rẹ̀ sí rere. Kì í ṣe pé yóò mọ rántí rẹ̀ sí rere nìkan, kì í ṣe pé yóò mọ rántí mi sí rere nìkan, yóò mọ rántí ìlérí àti májẹ̀mú rẹ̀ gan pàápàá ní rere. Tí bá sì rántí rẹ̀ sí rere, gbogbo nǹkan yòókù ìrọ̀rùn ní ó sì kíni yóò bàjẹ́. Ojú kò ní ọtí, ojú kò ní mítì. Yẹ̀yẹ́ kan kò sí fún mi tẹ́nìkan lè sọ pé òun ó ṣe. Wọ́n mọ̀ pété pèrò rẹ̀ ni láti fi mí ṣe, láti fi mí ṣe lẹ́yà, láti fi ọ́ ṣe, láti fi ọ́ ṣe lẹ́yà ni. Ṣùgbọ́n gbogbo àwọn kòríta tí wọ́n ti ṣètò fún ẹnì kọ̀ọ̀kan wa láti fi ṣe, láti fi ṣe yẹ̀yẹ́ yẹn, tó bá ti dé kòríta yẹn, ògo ni ó mọ̀ já sí fún ẹnì kọ̀ọ̀kan. Nítorí pé Ọlọ́run ní ẹnì kọ̀ọ̀kan kálukú wa fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Àwọn tí wọ́n fẹ́ ṣe yẹ̀yẹ́ yẹn, àwọn ni wọ́n padà dọ́wọ́ bojú. Kò tán síbẹ̀, ojoojúmọ́ ni yóò máa fi ọ̀nà rẹ̀ hàn, ojoojúmọ́ yóò máa fi ọ̀nà rẹ̀ hàn mí. Tọ́lọ́run bá ti rántí mi ṣe rere, tí bá ti rántí rẹ̀ ṣe rere, ojoojúmọ́ yóò sì máa sìn mí nípa ọ̀nà òdodo rẹ̀, yóò sì máa jẹ́ agbára fún mi pẹ̀lú. Dúró ti Ọlọ́run, mọ́ dúró ti ènìyàn. Ọgbọ́n tó wí ni, ó ní ó sàn láti gbẹ́kẹ̀lé òtùgbé àti gbẹ́kẹ̀lé ọmọ aládé lọ. Ó sàn láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ju àti gbẹ́kẹ̀lé àwọn ìjòyè lọ. Èmi wá tún fi kún báyìí pé ó sàn láti gbẹ́kẹ̀lé ọjọ́ àti gbẹ́kẹ̀lé ọrọ̀, wúrà, fàdákà, àní egbò, igi àti àwọn ohun ògùn onírúurú ni tí èèyàn lè mọ láti mọ fi ṣe agbára àti wọ́n fi gbèjà ara ẹni. Lẹ́yìn Ọlọ́run kò sí alágbára àti olùgbèjà kankan níbi kankan. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbàgbé lórí gbogbo ìyókù. Ó ní Olúwa, rántí àánú àti ìṣeunfẹ́ rẹ tí ó ní ìrọ̀nú, nítorí wọ́n ti wà nígbà àtijọ́. Ọlọ́run ò lè rántí rẹ̀ ṣe rere kó má rántí ìṣeunfẹ́ rẹ̀ àti àánú rẹ̀ tó ti wà láti ìgbà àtijọ́, kò lè ṣeéṣe. Àti mọ́ mú kọ́ ló sì mọ rántí rẹ̀ wúlò ní pé láti gbẹ́kẹ̀lé, láti gbàgbọ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, láti mọ gbà kó mọ darí rẹ̀, kó mọ tọ́, kó mọ kọ́. Ó ti tán. Tí ọba tẹ́lẹ̀ bá ti jẹ́ ṣíṣe, gbogbo ìgbà, ọjọ́ gbogbo lọ́lọ́run máa rántí ìṣeunfẹ́ rẹ̀ àti àánú rẹ̀, ìtọ́pọ̀ tí kò lẹ́gbẹ́ rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo lórí ayé rẹ̀, lórí ayé mi. Ọgbọ́. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi àti ìrékọjá mi gẹ́gẹ́ bí àánú rẹ, ìwọ rántí mi, Olúwa, nítorí oore rẹ. Eléyìí ó wà lọ́wọ́ irú ìgbé ayé tó ń gbé láti inú ọkàn rẹ wá níwájú Ọlọ́run. Báwo ló ṣe jẹ́ lóòótọ́ nínú ọkàn rẹ sí Ọlọ́run? Mo mọ́ sọ fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé kí ni Ènìyàn kò lè rínú rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run rínú rẹ̀. Èyí tó túmọ̀ sí pé o lè tán ènìyàn, ṣùgbọ́n o lè tán Ọlọ́run. Èyí tí tó fi jẹ́ pé kí ni, àti níwájú ènìyàn àti níwájú Ọlọ́run, mọ̀ ń jẹ́ olótìtọ́. Náà ló fà tí mo fi mọ́ sọ fáwọn èèyàn ní wípé kí ni, gbogbo nǹkan tó bá ṣe rí pé òun ṣe nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo, ohun yòówù káwọn yẹn lè mọ sọ nípa rẹ̀. N tó ṣe kókó tó ṣe pàtàkì fún ọ ni wípé kí ni, rí wípé kí ni, nínú ìfẹ́ Ọlọ́run àti òtítọ́ àti òdodo ló tún ṣe ohun gbogbo. Ìyókù yẹn, èyí táwọn yẹn lè mọ sọ yẹn, ìyẹn ọkọ̀. O ní láti kọbi ara sí. Èyí tọ́lọ́run sọ nípa rẹ̀ ló gbọ́dọ̀ jẹ́ ọ lógún. Èyí tó bá ti ń ṣe léyìí, mọ́ gbàgbé lórí ìyókù. Ọlọ́run nínú àánú rẹ̀, olóore ọ̀fẹ́ àtàlànà ni, yóò mọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, yóò sì mọ ní gbogbo ìrékọjá rẹ, yóò sì mọ sọ di mímọ́ nígbà gbogbo. Yóò mọ pa gbogbo tí ṣàṣẹ, òun nìkan ṣoṣo ló ní ìdáríjì lọ́dọ̀. Ẹni tó bá sì dáríjì, òun ní dẹni ìdáláre. Kò sí ẹni tọ́lọ́run dáríjì tẹ́nìkan tún lè rí ẹ̀sùn kan kà sí lọ́rùn. Ẹni tó bá tún kẹ̀sùn sun ẹni sí ẹni tọ́lọ́run dáríjì lọ́rùn, ó tàn gangan ni ó padà jẹ̀bi, tí ó sì wọnú ìgbèkùn lọ. Ìgbèkùn tí ó wà wọ̀ lọ nílé dáhùn sí, ṣé ìgbèkùn gbére ni àbí ìgbèkùn ọjọ́ díẹ̀? Nítorí pé kí ni, tí Ọlọ́run lẹ̀san, yóò gbẹ̀san lára irú ẹni bẹ́ẹ̀. Ìdí tí mo fi mọ́ ń tẹnumọ́ fún ọ̀pọ̀lọpọ̀ fún àwọn ènìyàn wípé kí ni, má jẹ́ ẹni tí ń ro ibi sọ́mọ ẹnì kejì, nítorí pé ẹni tó ń robi sí, ọmọ irú èrò tí ń bẹ nínú ọkàn rẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí ń ro ire ni tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, gbogbo ibi tó bá rò sí yóò padà sórí ara rẹ̀. Ètò burú bẹ́ẹ̀ ni pé kò wá ní padà sórí irú ẹni tí ń robi yẹn ní ìlọ́po, ní òdiwọ̀n tó rò sí òǹtàn, ṣùgbọ́n ní ìlọ́po 10 ni yóò padà sórí rẹ̀. Àyàfi tó tàn gan bá jẹ́ ẹni tí ń robi. Nítorí pé ẹni tí ń robi kò sí ni, tí wọ́n bá ti ń robi sí, kí wọ́n tó robi sí gangan ni ibi ó ti mọ̀ dé bá, nítorí pé òun gangan ibi ni ó kún fún. So, jẹ́ ẹni tó ń gbé nínú ìfẹ́, ó rí pé gbogbo ìgbà lọ́lọ́run máa dáríjì ọ́, yóò sì máa ṣàánú fún ọ ní gbogbo ìṣe, nítorí pé ó ti mọ̀ pé ènìyàn ò lè ṣe kọ́mọ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ àmọ̀mọ́ dání kò fẹ́. Kò sí bó ṣe fẹ́ rìn torí òní mí, kò lè ṣe é ṣe. Nítorí pé kí ni, ọ̀pọ̀ àwọn nǹkan lọ́mọ ṣe tọ́mọ wò pé ó dára lójú tiẹ̀, ṣùgbọ́n lójú Ọlọ́run kò ṣe kí ni, kò dára. Ó ti gbàgbé ni Samuel nígbà tó rí Eliabu, ó ní ẹni tọ́lọ́run fẹ́ kó òun dòrò lé lórí ni. Ọlọ́run nígbà tó dá òróró, òróró kò ṣe kí ni, kò dá. Ọlọ́run sọ pé wo, wọ́n dà í láàmú, kò lè dà, nítorí pé kí ni, ẹni tí mo fẹ́ kọ̀ yẹn, ìwọ ló ń wojú, ọkàn lèmi wò. Ẹni tí mo fẹ́ kò sí láàrin gbogbo àwọn tí wọ́n kó kalẹ̀ yìí. Kó rò pé Samuel wá sọ pé Jésè, ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ yòókù dà? Ṣé gbogbo wọn ni? Ó ní gbogbo wọn ni, àyàfi èyí àbíkẹ́yìn. David, Samuel kò wádìí wípé àbíkẹ́yìn bó ló ṣe jẹ́. Ó ní títí tí yóò fi dé, ẹnìkan kò ní jókòó. Èyí tó túmọ̀ sí pé ẹ ránṣẹ́ sí. Tí wọ́n bá fẹ́ jókòó, wọn ò jẹ́ kí Samuel lọ jálẹ̀ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí kí ni, sí Dáfídì. Gbọ́, kò sí ohun bí kan tó lè dé bá ọ. Dandan ni Ọlọ́run máa rántí rẹ̀ sí rere níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ẹni tó gbé nínú ìfẹ́ rẹ̀. Ó wá rí wípé kí ni, nígbà gbogbo yóò máa fi àánú rẹ̀ hàn nínú ayé rẹ̀ gẹ́gẹ́ bí àánú rẹ̀, ìwọ rántí mi, Olúwa, nítorí oore rẹ̀. Nítorí oore rẹ̀, nítorí pé ó jẹ́ olóòótọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ní gbogbo ìgbà, ní ọjọ́ gbogbo, Ọlọ́run máa rántí ẹnì kọ̀ọ̀kan wa sí rere. Yóò máa rántí ẹnì kọ̀ọ̀kan wa sí ayọ̀. Yóò sì máa gbà wá nígbà gbogbo láyé. Nítorí pé ọgbẹ́kẹ̀lé rẹ̀, mo gbẹ́kẹ̀lé, nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé tágbára wa, ojú kò ní tì wá. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò sì ní lè yọ̀ wá. Yẹ̀yẹ́ èyí tí wọ́n pète pèrò láti fi ẹnì kọ̀ọ̀kan wa ṣe, Ọlọ́run yí padà, yóò di, ó di ayẹyẹ fún ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ẹ̀gàn tí wọ́n ṣètò sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa láti gẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run yí padà, ó sọ di ògo tó ga, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, tí ó kó lákàwé. Ìjọ pé kí ni, àwọn yóò sì mọ bẹ́ẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa yọ̀ ní gbogbo ọ̀nà nínú agbára àti Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ní ojoojúmọ́, nígbà gbogbo, Ọlọ́run yóò túbọ̀ máa jẹ́ agbára, okun, ìmísí àti ìrànlọ́wọ́ àti olùtọ́ni àti olùfinimọ̀nà fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Yóò sì mọ̀ kọ́, yóò sì mọ̀ tọ́ wa. Pàápàá jùlọ bá ṣe ń jáde nínú ọ̀sẹ̀ tá à ń wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ó ti ṣáájú wa lọ, yóò tún mọ̀, ó ti lọ ṣọ̀nà wa ní rere, yóò wá tún máa jẹ́ akọni, àtìlẹ́yìn, olùrànlọ́wọ́ àti olùfinimọ̀nà àti olùtọ́ni fún ẹ̀yẹ ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Agbára ìtẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti máa gbé nínú ìfẹ́ rẹ̀ náà, ó ṣọ̀dá fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí rere ayọ̀ tó lógo jùlọ, ó sì bẹ̀ jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa láti ìsinsìnyí lọ àti títí láéláé nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Nítorí pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ìgbẹ́kẹ̀lé mi àti ìgbàgbọ́ mi Nínú rẹ kò ní já sí tìjú fún mi lábẹ́ bó ti wù kó rí. Bẹ́ẹ̀ ni kò ní já sí ẹ̀yẹ fún mi lábẹ́ bó ti wù kó rí. Tábà lábẹ́ bó ti wù yẹn pé bó ti wù káwọn èèyàn kí wọ́n pọ̀ tó láti fi mí ṣe ẹ̀yẹ, láti dójú tì mí, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé mi sínú nínú rẹ, èmi ó máa borí. Dípò yẹ̀yẹ́, iyì ní ó máa jẹ́ tèmi. Dípò ẹ̀gàn, ayọ̀ àti ayẹyẹ ní ó máa já sí fún mi. Gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn ológo jùlọ fún ìrántí tí wọ́n rántí mi ṣe rere, nítorí pé láí àti láíláí ojú kì í ní mi tì, yẹ̀yẹ́ kankan kì í ṣe tèmi, ẹnikẹ́ni ò lè rí mi fi ṣe yẹ̀yẹ́, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò lè rí dojú, kò lè rí mi dójú tì, nítorí pé kí ni mo gbẹ́kẹ̀lé ọ, mo sì gbàgbọ́, ìwọ kì yóò dojú àgbàgbọ́ àti gbẹ́kẹ̀lé mi tì mí láíláí, àti ìwọ wà pẹ̀lú láti mọ yẹmi sí àmì láti mọ ọgbọ́n mi àní láti mọ bíbí ga, láti mọ sọ̀rọ̀ mi nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ Bàbá, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ ayé bàbá, gbọ́ ọpẹ́ àti èmi àyùmọ̀ bàbá, ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olórọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtọ́pẹ́ ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọ pàtó forúkọ rẹ, nítorí pé ojú kan kò ní mí tì, bẹ́ẹ̀ ni yẹ̀yẹ́ kan kò ṣe fún mi bàbá rárá rárá bí bó ti wù kó rí, nítorí pé ìgbàgbọ́ àti gbẹ́kẹ̀lé mi nínú rẹ, Ọlọ́run ayé ayé, àní ìwọ kì yóò jẹ́ kó já sí ìjọ fún mi, nítorí pé mo gbẹ́kẹ̀lé tó pé mo gbàgbọ́, àní ojú kankan kò ní mí tì, bẹ́ẹ̀ ni àní yẹ̀yẹ́ kan kò ṣe fún mi pátápátá bẹ́ẹ̀ bó ti wù kó rí, bó ti wù káwọn kan ènìyàn kí wọ́n kó àjọpọ̀ níbi ní búburú tó, àìwọ kì yóò jẹ́ kí ẹnikẹ́ni kó rí mi fi ṣe yẹ̀yẹ́, nítorí pé ìwọ wà láti mọ jẹ́ ìrànwọ́ fún mi, bẹ́ẹ̀ ni ojú kan kì yóò ní mí tì, nítorí wọ́n wà fún mi láti mọ gbà mí, láti mọ gbà mí, láti mọ gbé mi ga. Ògo ni fún ọ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, ìwọ rántí mi sí rere, bẹ́ẹ̀ ni ìwọ ń tọ́ mi, ìwọ sì ń fẹsẹ̀ mi lọ́nà, bẹ́ẹ̀ ni ìwọ sì ń ṣamọ̀nà mi, ìwọ sì mọ tọ́ mi, ó sì mọ fẹsẹ̀ mi lọ́nà, ó sì mọ ṣamọ̀nà nígbà gbogbo. Ebi kì yóò sì rìn, bẹ́ẹ̀ ni ebi kì yóò sọnù, ọ̀nà mi ire ni ó sì mọ já sí nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Ọlọ́run ayé, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ ìyàtọ̀gbọ́ forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn àgbà ọpẹ́ àti ẹ̀yìn àtòbí àgbà ọpẹ́ àti ẹ̀mí fún rírántí èyí tí wọ́n rántí mi ṣíre tí gbogbo agbára tó fi jọ nínú ìfẹ́ rẹ tọ́ka tó lè gbẹ́ tó dojú wọn tó dá fi tó dá fi wé tó dá fi jọ. Ògo forúkọ rẹ, ìtorí pé tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni àìní rere, ìwọ ń ṣe ọ̀nà mi ní rere, bẹ́ẹ̀ ni àní ìwọ ń tọ́ mi, ìwọ ń kọ́ mi, ìwọ sì ń ṣamọ̀nà mi. Bàbá, ọmọ mi mọ́ òṣì Ọlọ́run àtòbí jùlọ ológojọ ọmọ ṣe àyímọ̀ yẹ wọn, àní ìbí tún tẹ̀síwájú nínú àjò mi, àwọn onú tó ṣe ọwọ́ tó ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣọ̀dọ̀ mi ní nípa àṣẹ rẹ. Ojú kan kì í lè mi tí bàbá ọmọ mọ́ ṣe ọmọ ògbólógbò ọmọ ṣe àyímọ̀ bàbá gba wọn pàṣẹ mi tó pé ire ayọ̀ àlàáfíà yọmọ Jésù ní gbogbo rẹ̀ àti wọn bàtà, àní ire ayọ̀ àlàáfíà yọmọ Jésù ní gbogbo ìgbésẹ̀ bàbá gbogbo, ìtòrí pé kiri ìwọ jẹ́ olùtọ́, ìwọ jẹ́ olùkọ́, ìwọ jẹ́ olùdarí, olùtọ́ olùtọ́ mi nípa agbára ṣàṣẹ, nípa rírántí mi ṣe ti gbogbo agbára tó fi jẹ́. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àtòbíjọba ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórọ̀fẹ́ ọmọ ṣe o, ìjìnlẹ̀fẹ́ ọmọ ṣe o, ìbẹ̀rẹ̀ àti ògbógbà mo gbórúkọ mo yàn lóògùn mọ́ sọ pé kábíyèsí rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé ìwọ rántí mi sí rere nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀. Ìwọ rántí ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi ní rere. Ìwọ rántí ìlérí rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob nítorí ọ̀rọ̀ mi ní rere, láti mọ mú ayé mi gbòòrò ní rere nínú ògo náà, láti ẹgbẹ́ ayé mi sì mọ gbòòrò nígbà gbogbo. Èmi kì yóò mọ tí ń jẹ́ ìjákulẹ̀, bẹ́ẹ̀ ni àní ogun kan kì yóò ní pátápátá láti lè borí gbogbo tí ṣùgbọ́n ayé mi pátápátá, èmi kò tún gbúrò wọn mọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èmi kí ọ, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe. Èmi tún kí ọ, èmi tún mọ yọ nígbà gbogbo, mo sọ wípé o ṣe. Èyí kí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí mi ṣe rere, èyí pé wọ́n sì tó rántí mi ṣe rere, arúsùn tó mọ rántí mi ṣe, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí gbogbo ti ṣe májèmá ti ṣe òun fẹ́ rẹ, èyí tó wà tó dó títí lára nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ ní ayé mi ṣe rere. Ìwọ ọba Olúwa, ọba Olúwa àwọn olúwa, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí gbogbo ìlérí àti májèmá pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni àti èyí tí wọ́n ti báyé mi là nínú rere nígbà gbogbo láti mú ayé mi àkọ́bọ̀ pọ̀ ní ògo ní ìgbéga ní rere wà gbogbo pátá. Ìjẹ́ pé ayé mi kò túbọ̀ ìjákulẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣèré mi kò túbọ̀ òṣì àti iṣẹ́ ti pọ̀jù mọ́, bí kò sọ pé ire ayọ̀ àti àti tó lógo jù nígbà gbogbo tí gbogbo agbára tó fi jọ ní orúkọ tí Jésù Kristi. Gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n ayé pátá, àní ojú ohun àwátì pátápátá, àní ó fàyè mi ṣẹ́kù pátá, àní kankan kò tún ṣẹ́kù ju ayé mi mọ́, bẹ́ẹ̀ ni olùṣẹ́ tàbí ṣọjọ́ mi ní ogun ṣe mọ́ bá. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ ìmọ̀ mọ̀ ṣe alágbàtọ́ wípé ìgbà ọ̀tún rere àní ó dé bá ayé mi pátá, ó dé bá iṣẹ́ mi pátá, ó dé bá gbogbo tí ń ṣe ilé àtọ̀lẹ́ mi pátá, ó dé bá gbogbo tí ń ṣe ní mi pátá, ó dé bá gbogbo iṣẹ́ ìránṣẹ́ pátá ní Orúkọ Jésù Kristi, nípa ìrántí mi ṣe tó ọ̀rọ̀ mi rè, nípa àánú òrò fà ṣe òfin àtàwọn ìtọ́ka tó jùlọ, ànípa ìrántí ìlérí àti májẹ̀mú pátá pẹ̀lú Abraham, Isaac, Jacob àti Jóòjì báyìí mi dàgbọ́n pápá. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ àti ìgbà wọn pé àgbà títí ìgbẹ́ mọ̀ tí mo gbórúkọ rẹ kò ṣe bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí wọ́n fi rántí mi ṣe rere, ìjẹ́ pé ìwọ kò dojú gbàgbọ́ mi tì mí, ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ ò jẹ́ kó já sí tìjú. Bẹ́ẹ̀ ni láì àti láì ojú mi ojú kì yóò tì mí wípé mo gbẹ́kẹ̀lé ọ, wípé mo gbàgbọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Nínú ògo tó ga jùlọ èmi ó ti mọ gbòòrò, nínú ògo tó ga jùlọ èmi ó ti mọ pọ̀ sí nígbà gbogbo, nínú ògo tó ga jùlọ èmi gbogbo rẹ èmi ó sì mọ wá sí ìmúṣẹ ní ojoojúmọ́, nínú ògo tó ga jùlọ èmi ó ti mọ bí àwọn oríire mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo nípa agbára àṣẹ rẹ. Nítorí pé kiri ìwọ rántí mi ṣe rere, bó sì ó tún mọ rántí mi ṣe rere láì àti láì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣe. Ọmọ, mo sọ wípé o ṣe. Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣe. Ayérayé mẹ́ta nínú ọ̀kan, aláṣepé, mo sọ wípé o ṣe. Èyí jẹ́ pé ìwọ rántí mi ṣe rere tí gbogbo agbára tó fi jọ nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣe òfin àtàánú rẹ. Olúwa, fún gbogbo àṣepẹ́ oore tí wọ́n ṣe ráyè mi ní gbogbo rẹ̀ nínú ọ̀fẹ́ ní ojú rere. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ní forúkọ rẹ àtóbi jùlọ. Ìṣòro wípé kiri ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni àìnípa àánú àti ìrọ̀fẹ́ rẹ, àìnípa ìrántí mi ṣe rere ni èmi bọ́ pátá ló ṣe dààmú àìnílò ògo tó ga jùlọ wà ní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní ògo tó ga èmi ò mọ̀ gbèrè sí mọ̀ sí mọ̀ta nígbà gbogbo, ìrì ayò yóò sì mọ̀ jẹ́ ti nígbà gbogbo, gbogbo tí sílẹ̀ kọ́ àìlọ́kọ̀ ògo àní ó sì fún pápátá àyè mi ọmọ ìdààmú àti kòrò mọ́ àyè mo bẹ̀rẹ̀ sí ẹni tó tún ògo bọ́ọ̀lù nígbà abọ́nùgbéga ní gbogbo ọ̀nà àdìgbò tí kúrò nígbà àdó bẹ̀rẹ̀ sí lọ́wọ́. Olúwa ọmọ ṣe àní gbogbo rẹ pápátá àní ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe fún pẹ̀lú ògo tó ga tó lè gbẹ tó lójúmọ́ nípa agbára àṣẹ rẹ ṣe ní gbogbo àdéhùn ní gbogbo àṣẹ. Bẹ́ẹ̀ ni àní gbogbo oyún rẹ ó bẹ̀rẹ̀ sí fún nípa agbára àṣẹ rẹ, àní ọ̀tún ní ọ̀tún rere lójoojúmọ́ nípa agbára àṣẹ rẹ ní ògo tó ga tó lè gbẹ tó lójúmọ́, àní nípa ìrántí rẹ ṣe rere tí wọ́n rántí mi ṣe rere ni, àní nípa ìrántí rẹ tí wọ́n jẹ́ mọ́ nínú ayé mi pẹ̀lú ìfẹ́ tí kò lè gbé tó lójúmọ́ bá ti bẹ̀rẹ̀ èmi jẹ́ tó pọ̀ ní ògo tí mo jẹ́ tó ta ní ògo jẹ́ tó gbilẹ̀ ní ògo mo jẹ́ tó ṣàṣírí ní ògo èmi yóò sì mọ ṣàṣírí mọ gbilẹ̀ mọ pọ̀ sí ní ògo ní ojoojúmọ́ ìrẹ́pẹ́ta yóò tún mọ wá sí mi ṣe bó ṣe wá sí mi àyè òwúrọ̀ mi yóò sì mọ di fún pa bó ṣe fún mi nínú ògo tó ga tó lè gbé àní nínú ọ̀tún ní ọ̀tún èmi mọ̀ pọ̀ ní èrè tó lógo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní ògo yìí yóò sì mọ jẹ́ ti nígbà gbogbo, ẹ̀rí ayọ̀ mi nínú rẹ̀ àyè yóò tún mọ pọ̀ sí, ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ nígbà gbogbo àní kì yóò jà sí jù láíláí, lẹ́ni kì yóò jà sí ẹ̀gàn láíláí, kì yóò jà sí ẹ̀yẹ̀ fún mi láíláí. Olúwa ọmọ ṣé ológo jùlọ, ọmọ ṣé alágbára, mo sọ wípé ṣé Olúwa ọ̀fẹ́ jọ, mo sọ wípé ṣé ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ̀ ga, ètò pé láyé ìwọ kì yóò dojú gbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀, ìwọ kì yóò jẹ́ kó tì mí láíláí. O ṣé bàbá mi mọ́ àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ohun tí mo ní sọ náà ni wípé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Kò sí àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé kí ni mo mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣeun ìfẹ́ àtàánú rẹ, rántí mi ṣe rere, rántí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ àti májẹ̀mú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, àwáwí kankan ò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Èmi ò ní ohun kankan tí mo fẹ́ sọ ju wípé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ ni bàbá rántí mi ṣe rere, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà ní gbogbo ìrékọjá mi nà àì gẹ́gẹ́ bí àṣekọ́ àìní ìwọ mọ̀ ṣe rántí ẹ̀ṣẹ̀ mi. Bàbá, àìrántí mi ṣe rere, rántí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ. Olúwa mọ̀ ṣe rántí ẹ̀ṣẹ̀ mi, bàbá, ní orúkọ Jésù ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nà, ẹ̀yà sọ mi di mọ́ pátá nínú rẹ̀. Àìní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nà, ẹ̀yà sọ mi di mọ́ pátá nínú rẹ̀. Pa fojú pa gbogbo tí àkọ́ ẹ̀ṣẹ̀ àṣìṣe mi rẹ̀, bàbá, lórúkọ yà sọ mi di mọ́ pátá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ètò pé ìwọ nìkan lẹni pípẹ́ ní rere àní olóòtú àti olódodo. Bàbá, rántí mi ṣe rere tí gbogbo agbára tó fi jọ nínú àánú rẹ̀ jù àti wá lọ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ ní gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi nù, ẹ̀ sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi, yà sọ mi di mímọ́ nínú ìfẹ́ àní yà sọ mi di mímọ́ pátá fún ògo àti ìlógo ní gbogbo ọjọ́ ayé mi. Ètò pé tìrẹ nìkan ni ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ìrìbọmi òrèdòrè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ni mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò ní àbùlà, tí kò ní àbàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ bíi wúrà àti fàdákà gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀, ẹ̀jẹ̀ èyí tí ń ṣe ìrúbọ kan ṣoṣo tẹ́ pé kò tún sí ìrúbọ kankan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ pàápàá tó tún lè borí rẹ̀, ẹ̀jẹ̀ kan tí ń ṣe ìrúbọ kan ṣoṣo Tó gbé májẹ̀mú tuntun dìde, tó bà gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, tí kò sì sí májẹ̀mú kankan tó lè borí rẹ̀ mọ́, òun ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ọlọ́run, ní òrèdóòrè, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun máa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ yẹn ní gbogbo ìgbà, ní gbogbo wákàtí tó bá ṣe ṣe. Olúwa, máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ yẹn pátápátá, kí ìbọn jẹ́ mímọ́ ní ojoojúmọ́, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ògo rẹ, ní gbogbo ìgbà. Àní gbogbo tí lè mọ títa lè mọ kọ nípa mi níbi ní búburú, àti kọ́ mọ di píparẹ́, àtọwọ́ tí ń kọ́, àti ẹni tí ń kọ́, àti ibi tá à ń kọ́ sí, àti ohun tá à ń fi ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo tí Sátánì àtàríkè ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú orúkọ yòókù òkú yẹ gbogbo wọn, àìkọ́mọ di àtẹ̀pá àtẹ̀gbé láì àti láíláí. Kí wọ́n tún mọ wọn há ojúmọ́ síra nínú ẹ̀wọ̀n wọn, àìkí ẹ̀wọ̀n wọn kó túbọ̀ fún wọn ju bó fi wọn lọ, àìkí wọ́n túbọ̀ dóhun tí kò lágbára, àrùn tí kò sì débi pé kíni àǹfààní àti lèmi kò ní ṣe fún débi pé wọ́n sọ pé àwọn tún lè gbé ìgbésẹ̀ bí kankan nípa tèmi mọ́. Ọ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun yẹn ní òrè dúró nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, mọ wádìí ayé mi, mọ rídìí ayé mi ní gbogbo ìgbà, gbogbo nǹkan yòówù kó bó ti wù kó kéré tó, bó ti wù kó kéré tó, mọ́ tẹnu mọ́. Tí èbá ṣe ṣe ohun tí ṣe ìfẹ́ rẹ̀ tí wù Ọlọ́run tó ṣe ìfẹ́ wọ Ọlọ́run wa láàyè, tí èṣe ohun tí inú Ọlọ́run tó ṣe, kọ́ mọ di fàtúkò lọ ayé mi, kọ́ mọ di fífọ́ dànù kó lọ ayé mi, kó sì mọ di jóun tẹ́rù tẹ́rù pátápátá láì sí àwáwí kankan. Ọ̀rọ̀ pé nọ́mbà mọ fẹ́, nọ́mbà fẹ́, nọ́mbà fẹ́ kọ́, nọ́mbà túláàsì ya mo wú wọn kó lẹ́ wọ́n fọ́ dànù kó lọ ayé mi, kẹ́yìn mi kọ́ mọ jẹ́ mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀. Ìyẹn nìkan wá kọ, gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, èyí tí kì í díbàjẹ́, tí kò lè kú, tẹ́nì kò lè pa, tó kún fún agbára àti àṣẹ rẹ̀, fún ògo àti ìlógo rẹ̀, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáyé, ibi yòówù kó wù kí n lọ wà, àní gbogbo orílẹ̀-èdè pátápátá ní igun mẹ́rin àgbáyé ayé, ibi tẹ́sẹ̀ mi lè dé àti ibi tí ì lè dé. Ìyẹn nìkan kọ́, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ojoojúmọ́ òròdòrò ni, Ọlọ́run, túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí túbọ̀ mọ́ dá láre gbà, kí túbọ̀ mọ́ dá láre nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe. Ìtọ́ bá kẹ́yìn rẹ̀, òun rí pé kíni, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́ ní òròdòrò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo, ya kí túmọ̀ rí gbà bó ṣe rí gbà lọ. Kì í ṣe pẹ̀lú ẹ̀bẹ̀ lọ́jọ́ fi ń yọ, kì í ṣe pẹ̀lú ẹ̀bẹ̀ lòrùn fi ń ràn. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò sì sí láti lè dá wọn, láti lè dí wọn lọ́wọ́, láti gbé wọn pamọ́ pẹ̀lú. Pẹ̀lú ògo tuntun ni wọ́n fi ń yọ. Ó yá, láì sí àwáwí tàbí ṣùgbọ́n àtakò kankan, ojoojúmọ́ kí n máa yọ tuntun pẹ̀lú ògo tuntun. Ilé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, ohun tí gbogbo ṣe tèmi, ayé àtàwọn ọmọ, ká mọ yọ, ẹnì kọ̀ọ̀kan ká mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun, pẹ̀lú àrà tuntun lójoojúmọ́. Èyí tí ẹnikẹ́ni ò lè gbé pàbí dábò àbí gbé àbí dí lọ́wọ́. Ẹ̀rí rere ayọ̀ mi kó tún wá pọ̀, kó tún wá lógo ju bó ṣe lógo lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ọlọ́run alágbára jùlọ, ẹlẹ́dàá ọ̀run àtayé àti ẹlẹ́dàá mi, mímọ́ mímọ́ jọ, ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo ń béèrè fún. Lóòrè dóòrè bàbá, ẹ̀yà mo ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Mo ní lóòrè dóòrè ni mo ń fẹ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yà mo ṣe fún ti bàbá tó fi jẹ́ Ọlọ́run. Olúwa, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrè nínú ẹ̀jẹ̀ Jésù, bàbá, ẹ̀dọ̀ polongo Jésù Kristi ní gbogbo wa, ẹ̀yà kì í mọ̀ jẹ́ mi mímọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrè nínú ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ gbogbo ẹ̀dá gbogbo Sátánì àtẹ̀kẹ́ ìjọba òkùnkùn, ègún èpè ẹ̀sìn mọ́ ìjọba àkọ́bẹ̀ ti pé parẹ́ sẹ́. O gbogbo yòókù tá ìbọn kọ́ nípa bíbí bíbí àkọ́bẹ̀ ti parẹ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Ìyá Sátánì ìjọba òkùnkùn, ègún èpè májẹ̀mú gbogbo iṣẹ́ burú àwọn ìkànnì ìwé àkọ́bẹ̀ jẹ́ àtẹ̀pá àtẹ̀gbé àtẹ̀lọ́ lólú pápátá àyè láyè tí láyé orúkọ Jésù. Àìkú mọ́tò mọ́ háì mọ́ sínú ẹ̀wọ̀n lọ, mọ́tò mọ́ fúnpá bó ṣe fúnpá nínú ẹ̀wọ̀n lọ. Àǹfààní àti lè rúra àdébí kí wọ́n kọ́ mọ̀ ṣe ṣe débi kí wọ́n ní wọ́n débi tó túmọ̀ sí pé kíni láyé àti náà àǹfààní wo ti ní náfààní kankan láti sọ pé àwọn tó lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí kankan mọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ àyè yẹn pé wọ́n tẹ̀ nílé rántí mọ́ débi kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ bí kan nípa tèmi sẹ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù lóore tó lórúkọ Jésù Kristi. Kì í sọ̀rọ̀ nọ́mbà fẹ́, ọ̀rọ̀ nọ́mbà túláàsì ni àdìmọ́ wájẹ̀ mi kò sì mọ rídìí ayé mi. Gbogbo nǹkan tó lè wà nínú ayé bó ti wù kó kéré tó, èyí tí kì í ṣe ìfẹ́ wọlọ́run, àti kò wù Ọlọ́run, àti ọ̀tẹ̀ wọlọ́run, àti Ọlọ́run ọ̀fẹ́ ju ayé mi. Ọ̀rọ̀ pé mo fẹ́ mo kọ́ tipá tó yà mo wọ kó lu ayé mi, yà mo fọ̀ dànù kó lu ayé mi, mo wọ kó lu ayé mi, yà mo fọ̀ dànù kó lu ayé mi ní orúkọ Jésù Kristi. Kò sì mọ jó wọn tẹ́rù tẹ́rù ayé mi kọ́ mọ jẹ́ mímọ́ fún Ọlọ́run aláyé láti wọ́n dé ìkẹrẹsì ayé mi kọ́ mọ jẹ́ mímọ́ fún ògùn àṣírí ológun wọn. Àní nípa ìrìbọmi àti ìwọ́n tó lójú Jésù Kristi, àní gbogbo ọjọ́ ayé mi wáyà gbogbo ní orúkọ Jésù Kristi. Àìkí mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, ètò lágbá tó dájọ́ tó tóbi jọ tí kò dẹ̀gbẹ́ tí kò dára tó náà fi hàn, èyí tí kì í díbàjẹ́ nìkan Ò sì lè pa lálá àní fún ògo àti lógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àní igun mẹ́rin àgbáyé pátá, ibi tẹ́sẹ̀ mi lè tàbí sẹ́mi lè jẹ̀bi tí lè jẹ̀bi tí lè jẹ́ ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run àyẹ̀kọ́ bọ́ ṣe bọ́ sọ mọ́ lọ́wọ́ sẹ́ ìrípa èrè bó bá ti wọ̀ ní mọ̀ ọ̀tún ní òròdó òròdó ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó fi jọ́ lọ́run lógo jùlọ tó bọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí tó mọ̀ dá láre gbà, kí tó mọ̀ dá láre nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo inú gbogbo tí a máa ṣe tí gbogbo agbára ní tó fi jọ́ lọ́run ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà mi pápátá, àìrí wọlé àtijáde àti ní gbogbo ìgòkè gbòdò mi ní orúkọ Jésù Kristi kó sì mọ̀ jẹ́ tèmi sẹ́. Bàbá, àìrípa èrè bó bá ti wọ̀ mọ́ ọ̀tún òròdó òròdó ẹ̀jẹ̀ Jésù Kristi ní ayérayé ológo jọ ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ rẹ̀, àtọ̀nà rere àti tènìyàn gbogbo yẹ kí túmọ̀ rí wọn bá bó ṣe rí gbà lọ, àìkí túmọ̀ rí wọn bó ṣe rí gbà lọ, àìkí túmọ̀ rí wọn bá bó ṣe rí gbà lọ, kí túmọ̀ rí wọn bó ṣe gbà ní orúkọ Jésù Kristi. Àìní kò ní ògo kí mọ pọ̀ kí túmọ̀ ní kèsì àkí túmọ̀ jálá ṣòro àìdógójú wa gbogbo ẹ̀rí àmì kó tó wà lógo bó ṣe lógo lọ. Àìrí pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ mọ́ ni ọjọ́ ń yọ, òòrùn ń yọ, gbogbo tí sẹ́wọ́n ṣe ń farahàn pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ayọ̀ àlàáfíà àti ìgbà ìrí tuntun. Ìjẹ́ pé ẹnikẹ́ni òṣìṣẹ́ láti dí wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú ẹ̀bẹ̀ pápá ni ẹnì kọ̀ọ̀kan wọn fi yọ tí fi farahàn. Bàbá, àní nínú kó Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ àtàwọn àti ojú rere àti ìrànlọ́wọ́ àtọ̀nà rere gbogbo nígbà gbogbo, àní ní ọ̀tún ní ọ̀tún àti èmi àti ilé àtọ̀nà gbogbo ṣe wọn bá ta àṣírí ìṣàṣojú mi, àní kí máa yọ tuntun lójoojúmọ́, àní kí ká máa yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, láì mú ní àti ìwọ́dì àti ọ̀kan lẹ́yìn tẹ́lẹ̀ kí olùdé pẹ́pẹ́ kí olùdáwọ́ bò lórúkọ Jésù Kristi, àní kí olùdé dádúró. Àní èrè tó lógo tó àjọ kó abẹ́ ìjẹ tèmi, ògo yìí kó sì mọ jẹ́ ìjọba jẹ́ ìjọba gbogbo àti ọlọ ní gbogbo ọ̀nà. Àyíká yìí mo ti pàṣẹ bí yorùkọ kí mo mọ gbé ògo rẹ̀ gàlá mi, àyíkí mo mọ bá mi yọkọ́ wá sí mo bá yorùkọ lógo, ògo ìfọkàn gbọ́ ti ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nà mi ò tí kọ́nà mi tó. Iná ìmọ́lá rẹ̀ amọ̀jọ̀nù ayé mi ò tí jòtò ní ayé mi, tí gbogbo agbára àti òkè àti tèmi amọ̀kùnrin kò sì mọ̀ jù ní ayé mi. Ọ̀yá, kí tó wá jẹ́ agbára ní bó ṣe jẹ́ agbára náà, kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára náà bó ṣe pọ̀ lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, kọ́lọ́ tó bọ̀ bọ̀ rántí mi ṣe ni bó ṣe rántí mi lọ, kí wàá mọ gbàre lọ́tún, kí mọ gbàre lósì, níwájú lẹ́yìn, àní kí ire ayọ̀ kọ́ mọ wọlé tọ̀ mí wá. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mo ní ọ̀yá kúnnù mi ti gbogbo agbára àti àtòrí tẹ̀mẹ́ kò sì mọ jù náà. Èmi kò lágbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò sí wòtàn, tí kò sí ròyìn tán. Èyí tó pé àní òtí kọ́nù mi tó òtí mọ̀ jòtò ní ayé mi bó ṣe ń tẹnumọ́ ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Ọlọ́run, ẹ̀yà kúnnù mi pátápátá, ẹ̀yà mọ̀ jù ní ayé pátápátá, àyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò dábìí, tí kò dábìí látòrí láti tẹ̀mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè kí tó ajáragbá náà bó járagbá lọ, àyè kí tó àmọ́ pọ̀ sí agbára bó ṣe pọ̀ dágbára lọ ní gbogbo ọ̀nà. Àìrírí ayé kó tó bàjẹ́ tẹ̀ gbogbo àìrí rere, àìkọ́ tó bá mọ ọ̀rọ̀ tí mi ṣe rere nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ lọ, àìkọ́ tó mọ pọ̀ sí ní ògo, àìkí tó mọ pọ̀ sí ní ìgbéga, àìkí tó mọ pọ̀ sí ní rere, àìrí ní ọ̀tún, àìkí mọ gbà láti gúúsù àti àríwá, láti wòrùn wa, àì láti gbogbo àìkí kó bẹ̀rẹ̀ sí wọ̀sán wa, àì ní ọ̀tún lósì, níwájú lẹ́yìn, àìkí kébì bẹ̀rẹ̀ sí ní gbà ayé ayò kí mọ pọ̀ ní ògo àti ìbùkún lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára àti òkè wa àti gbogbo agbára tó tẹ̀mọ́, ẹ̀yà kóòdù mi lójijì, ẹ̀yà mọ òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́. Àìrí ní ọ̀tún kí tó wá jẹ́ agbára ní ọ̀rọ̀ bó jẹ́ agbára, ní ọ̀tún kí tó wá mọ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára, ní ọ̀tún kí tó wá jẹ́ agbára ní bó ṣe agbára, ní ọ̀tún kí tó wá mọ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ ní gbogbo ọ̀nà. Ya kí bẹ̀rẹ̀ sí ní gbàre ní ọ̀sán, àìní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní gbàre ní òsì, àìní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí gbàre níwájú, àìní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí gbàre ní ẹ̀yà, àìní láti gbogbo akẹ́bẹ̀rẹ̀ sí kórè wá fún mi sẹ́, àìkí bá mọ pọ̀ ní ẹni àìní gbẹ̀gọ́ lọ pẹ̀lú agbára àti àṣà àti àtúnkè wa àti ní orúkọ Jésù. Ẹnikẹ́ni ò lè bàjẹ́, kò lè dúró, tẹ́lẹ̀ kò lè jìnnà náà, àìtẹ́lẹ̀ kò lè dé dáadáa dànù ní orúkọ Jésù. Dẹ́ ìmọ̀ ya kónà mi, ya mọ̀ tó pẹ̀lú agbára tí kò lè gbé tó jọ, ya kónà mi mọ̀ tó gbogbo agbára àtúnkè àti tẹ̀mí wa, àìkónà mi ya mọ̀ tó mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run, àìkí tó mọ̀ jẹ́ agbára náà bó jẹ́ agbára lọ, àìkí tó mọ̀ pọ̀ sí agbára, kí tó mọ̀ jẹ́ agbára bó jẹ́ agbára lọ ní orúkọ Jésù. Ẹ̀dẹ́ ìmọ̀ kónà mi lójijì, kónà mi lójijì, kónà mi lójijì, gbé mi wọ lójijì, kó sì mọ̀ jù ní ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mò ń tẹnumọ́, ò tí kùnú mi tó, túbọ̀ kùnú mi ju ọ̀tá tí ń wá lọ, wá kùnú mi pátápátá, wá mọ̀ jònú ayé mi tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wa nínú Ọlọ́run, kí mi tún wá já lágbára ju bó ṣe jẹ́ lọ nínú Ọlọ́run, kí tún mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ó ní gbogbo gbà, ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀nà, kí má ṣe mọ ìtìjú, kí má ṣe mọ yẹ̀yẹ́, kí má ṣe mọ ìjákulẹ̀ mọ́, ṣùgbọ́n kí má mọ iyì, ẹ̀yẹ àti ire láti orí tẹ̀mí mọ́ wa. Yẹn ni pé ní gbogbo ìkóríta èyí tí a ti ṣètò láti yẹ̀yẹ́ mi àbí láti dójú láti fi mí ṣẹ̀sín ni, gbogbo ìkóríta yẹn ya kọ́mọ di ìkóríta ògo, ìgbéga, ayẹyẹ fún mi, ìkóríta ìṣelógo fún mi, Tí gbogbo agbára ìtọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni ìdí ẹ̀mí ya kọ́ọ̀nù mi lójijì, ọ̀yà mọ̀ jù ní ayé mi lójijì ní gbogbo ọ̀nà. Àní kí mọ jẹ́ alágbára ní òbò jẹ́ alágbára, kí tó mọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lágbára lọ. Ebi ọ̀gbọ́dọ̀ mọ tí ń jẹ́ tìjú, ebi ọ̀gbọ́dọ̀ mọ tí ń jẹ́ yẹ̀yẹ́ nínú ayé mi. Gbogbo tí òṣùgbọ́n ayé mi kó parẹ́ pápátá ní gbogbo kòríta tí a ti ṣètò láti yẹ̀yẹ́ mi, àyè láti dojú tì mí. Ọ̀yà gbogbo kòríta kó di kòríta ẹ̀yẹ ayẹyẹ, kó di kòríta ìgbéga àti ìṣelógo fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yá kóòdù mi lódìdí tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wa. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àní túbọ̀ mọ̀ jù ní ayé mi tí mo ṣe jù láyé mi láti wá lọ. Ìtọ́pọ̀ òtí kan lóbi tó ti mọ̀ jù ní ayé mi tí gbogbo agbára àti òkè wa, tí gbogbo agbára àtòrí tẹ̀mí àti ṣètò Ọlọ́run alààyè rẹ̀, àti gbogbo agbára àti ayé àtòrí tẹ̀mí káwọn Jésù, ọ̀yá kóòdù mi yá mọ̀ jù ní ayé mi sẹ́, ọ̀yá kóòdù mi mọ̀ jù ní ayé mi, ọ̀yá kóòdù mi mọ̀ jù ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kí tún jálágbá náà bó ti jálágbá lọ, ọ̀yá kí tún àpò sí agbára bó ti pọ̀ lágbára, ọ̀yá kí tún jálágbá náà bó ti jálágbá lọ, àyè kí tún àpò sí agbára bó ti pọ̀ lágbára ní orúkọ Jésù Kristi. Àyè pátápátá ní gbogbo ọ̀nà àìní rere, ọ̀yá kọlọ àkótó ọ̀rọ̀ sì mi sí rere ní gbogbo ọ̀nà pátá. Àìní rere, àìkọlọ àkótó ọ̀rọ̀ sì mi sí rere, àìtí kí mo pọ̀ ní àánú Ọlọ́run rẹ̀. Àì gbogbo tí ń jẹ́ ìtìjú àkébì kí mo sì mọ̀mọ́, àì gbogbo tí ń jẹ́ àì ẹ̀gàn, ìjákulẹ̀, ẹ̀yẹ̀yẹ́, àìkọ́bọ̀ sì jẹ́ tèmi láì láì mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìrí gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n ọ̀yá àìrí kó já wá sí pátá yọ kó fẹ́ mi sí pátá. Àìrí gbogbo ìkórìtà ni èyí tí a ti ṣètò láti fi mi ṣe ẹ̀yẹ ni, gbogbo ìkórìtà ni èyí tí a ti ṣètò àyè láti yá láti dojú tèmi ni. Ọ̀yá àìrí ní rere, ọ̀yá kọ́lọ́ akọ́bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere báyìí ní gbogbo ní agbára kọjá ní gbogbo àwọn ìkórìtà yẹn. Ọ̀yá kí n mọ débẹ̀, ọ̀yá kí n mọ jẹ́ ní ìṣì, àyè kí n mọ jẹ́ ní ẹ̀yẹ, àyè kí n mọ jẹ́ ní ìgbéga. Àyè gbogbo ìkórìtà yẹn kí n mọ débẹ̀, àyè kí ògo tó ga tó lè gbé kọ́ bẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga tó ga tó lè gbé kọ́ bẹ̀ jẹ́ tèmi, ayẹyẹ tí kò lè gbé tó lè kọ́ bẹ̀ jẹ́ tèmi, àní ayọ̀ tó ga tó lè gbé tó lè kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́, iyì tó ga tó lè gbé tó lè kọ́ bẹ̀ jẹ́ tèmi. Àyè nípa ìrántí mi sí rere látọ̀dọ̀ láti orí tèmi mọ́ wá ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mọ́ ẹ̀yà kó mi lódìdí, ẹ̀yà mọ̀ jù lódìdí tí gbogbo agbára àti òkè àti orí tèmi wá. Ẹ̀yà kí tó wá jálágbára náà bó ti jálágbára lọ, ẹ̀yà kí tó wá mọ̀ pọ̀ sínú agbára bó ti pọ̀ lọ, ẹ̀yà kí tó wá jálágbára náà bó ti jálágbára, ẹ̀yà kí tó wá mọ̀ pọ̀ sínú agbára bó ti pọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àì gbogbo tí ń ṣe yẹ, gbogbo tí ń ṣe gan, gbogbo ẹ̀yà kó jẹ ayẹyẹ, kó jẹ ìgbéga àti ògo fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ mi, nígbà tí wọ́n bá ṣètò àti yẹ̀yẹ́ ènìyàn, kì í ṣe irọ́, òtítọ́ pọ́nbélé ni wọ́n yẹ̀yẹ́ ènìyàn, wọ́n ti parí iṣẹ́ ni. Irú rẹ̀ ló ṣẹlẹ̀ sí erin àfẹ́rìnjọba ìwẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ yẹn tí wọ́n lọ gbé kò tí wọ́n taṣọ lé lórí. Wọ́n ti parí iṣẹ́ yẹn, ó sì dájú, kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Irú ẹ̀ ni wọ́n ṣe fún Daniel, irú ẹ̀ ni wọ́n ṣe fún Mesaki, Isaki àti Abednego, irú ẹ̀ ni Hámánì ṣe fún Mordecai, irú ẹ̀ náà ni wọ́n tún ṣe fún tani, irú ẹ̀ náà ni wọ́n ṣe fún Elijah. Èlíṣà náà gbẹ̀yìn níbẹ̀, Noah, Abraham, Isaac náà bá tiẹ̀ pàdé, Jacob, sorry, wọ́n pọ̀ rẹpẹtẹ. Torí Jésù Kristi gẹ́gẹ́ fúnra rẹ̀, tí Jésù gẹ́gẹ́ ní tẹ̀ mọ́ pa mẹ́rin jù. Sátánì òun ti wo wípé kí ni àti àwọn ìgbìmọ̀ rẹ̀ tó pé àwọn ti parí iṣẹ́ pátá lórí Sátánì lórí Jésù Kristi. So wọ́n ṣe gbogbo ọ̀nà pé kò sí tọ́jọ́, kò sí tó fẹ́ gbà, kò lè jí dìde. Oh, ọ̀fọ̀ tó tayọ gbogbo ọ̀fọ̀ dé bá Sátánì nígbà tí Jésù tó jíjọ́ kẹta tí Jésù jí dìde. Kò tí tòjọ́ kẹta gẹ́gẹ́ tí Jésù ti kú, tá ti gbé wọnú, tá ti gbé lọ sínú ibojì gangan ní Sátánì ó ti bẹ̀rẹ̀ sí ṣọ̀fọ̀, nítorí pé kí ni? Ó rí wípé ilẹ̀ gangan ò lè kojú Jésù. Ìsà òkú ọgbàgbára lọ́wọ́ rẹ̀, òkú ọgbàgbára lọ́wọ́ rẹ̀, ó lọ sínú àwọn ìsàlẹ̀ àti inú omi, ó lọ gbàgbára gbogbo ẹgbàá pátá, ìgbèkùn ó dé ìgbèkùn nígbèkùn. Sátánì wá wò pé kí ló tún kù, kò sí kan tó kù mọ́, àti bẹ́ẹ̀ ni ọ̀fọ̀ ti gbèsè kó tó kó wá jíjọ́ kẹta tó jíǹde, ó tún lọ sí, ó tún lọ, ó tún gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Agbára Ọlọ́run nínú ayé ènìyàn ní ṣiṣẹ́ yẹn, ìdá ìmọ̀ Ọlọ́run nínú ayé ní ṣiṣẹ́ yẹn. Ó rí jẹ́ ó ti gbàgbé Dáfídì ni. Kí ni Sọ́ọ̀lù kọ́ Sọ́ọ̀lù bò sí láti ṣe kí ni? Láti fi yẹ̀yẹ́ Dáfídì, láti fi jẹ́ mẹ́rẹ̀ kò ní ìjọba. Bó ni kò bá ṣe, bó ni yẹ̀yẹ́ yẹn bá ṣe pọ̀ tó, bó ni ẹ̀sìn yẹn bá ṣe pọ̀ tó, Dáfídì ó bá jọba ni. Ṣùgbọ́n torí pé agbára Ọlọ́run wà nínú ayé Dáfídì, èyí dẹ̀mí mọ́ Ọlọ́run kúnjò nínú ayé Dáfídì, ojú kò ti Dáfídì. Gbogbo ètò yẹ̀yẹ́, gbogbo ètò ẹ̀sìn, gbogbo ètò ìtìjú tá a ṣe, ọ̀kọ̀ọ̀kan wá sí ìmúṣẹ. Dípò yẹ̀yẹ́, dípò ẹ̀gàn, dípò ìjákulẹ̀, ó já sí ẹ̀rí, ó já sí ògo, ó já sí ìgbéga. Débi wípé kí ni, àní àwọn ọmọ ogun Sọ́ọ̀lù wọ́n ń kó lẹ́yìn Sọ́ọ̀lù, wọ́n sì lọ darapọ̀ mọ́ Dáfídì. So mò ń sọ fún ọ kó lè bá fi tara gbàdúrà, kó lè bá mọ̀ iṣẹ́ pàtàkì iná ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn àti jíjá lágbára nínú Ọlọ́run alààyè, láti jẹ́ni tí ẹ pé ètò yẹ̀yẹ́, ètò ayẹyẹ èyí tí wọ́n ti ṣe fún ọ ní àwọn kòríta kọ̀ọ̀kan, kọ́ mọ́ sọ àṣìmíṣẹ́ kó yé padà, kó jẹ ayẹyẹ fún ọ, òní láti jẹ́ alágbára nínú Ọlọ́run alààyè. Ó Dé oríta yẹn, wọ́n ti parí iṣẹ́ ọ̀tún, ó débẹ̀ dípò kò jì sí kòtò, ó tún gba ìgbéga sí ni. Tó bá yọ ọpẹ́ ní fọlọ́ alókè, tó bá sá ti yọ wọ́n sá ti mọ ìgbà fún mi fọkànbalẹ̀. Tó bá jẹ́ yìí sìn lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, wàá rí mi, màá tún tún sọ fún ọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójijì pátápátá láì kù síbi kankan, mọ̀ jọ nínú ayé mi pátápátá. Àyè tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wa nínú Ọlọ́run kí tó wá jágbá bó ṣe ní agbára lọ, nínú Ọlọ́run kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ sẹ́. Ó àní gbogbo ètò yẹ̀yẹ́ tá a ti ṣe nípa tèmi, gbogbo ètò ìtìjú tá a ti ṣe nípa tèmi ní gbogbo àwọn kòríta kọ̀ọ̀kan, ọ̀yá nípa ìrántí Ọlọ́run ṣe rere nípa mi ni nínú májẹ̀mú àti rere, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí padà dà, kó di ògo, kó di ayọ̀, kó di rere fún mi, kó di ayẹyẹ fún mi pátápátá ní gbogbo ọ̀nà, kọjá èrò táwọn ènìyàn rò, ẹ̀rí tó lògùn tó kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀mí mímọ́ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, àyè tí gbogbo agbára àti òkè àti tèmi yá ní orúkọ Jésù, kúrò mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àní òtí kùnú mi tó, iná ẹ̀mí mímọ́ òtí jò tó ní ayé mi, mò ń tẹnu mọ́ àní ní orúkọ Jésù tí gbogbo agbára àti òkè àti tèmi wà ní, àyè tí gbogbo agbára àti òtí wà ní kàwé, yá kúrò mi lójijì, yá mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, yá kúrò mi lójijì, yá mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́. Àyè ní ọ̀tún yá kí tó wá jálágbá náà bòjà sọ lọ, àyè wá túbọ̀ sọ mi jálágbá náà jà sọ lọ, àtúbọ̀ mo pọ̀ sí agbára náà jà sọ lọ, àtúbọ̀ sọ mi jálágbá náà jà sọ lọ, àtúbọ̀ mo pọ̀ sí agbára náà jà sọ lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ètò yẹ̀yẹ́ ni, àní gbogbo tí ń ṣe ètò ẹ̀sìn ni, àní gbogbo tí ń ṣe ètò ìtìjú ni, àní gbogbo tí ń ṣe ètò ìjákulẹ̀ ni, àní gbogbo tí ń ṣe ètò àkọ́bù ni, ìta ti ṣe tí ẹ̀ka ìka ti ṣe kí àlejò mi, àní ní àwọn kòríta kankan ni, nípa ìrántí Ọlọ́run àlàyé ní rere nípa ayé mi ni, nípa ìrántí Ọlọ́run àti nípa ìrántí májẹ̀mú Ọlọ́run, májẹ̀mú rẹ̀ àti gbogbo ìlérí pátá, àìní rere pẹ̀lú abẹ́mi tí àgbàjẹ́ lórí ayé mi ní orúkọ Jésù, yà kó gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di yẹ̀yẹ́, kó bẹ̀ sí di ayẹyẹ fún mi, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí di ògo fún mi, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí di iyì fún mi, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí di ìgbéga fún mi, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí já sóògùn àti ìbùkún fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo kọ́ríta, gbogbo ètò yẹ̀yẹ́ àti ẹ̀sín àti ìjákulẹ̀, àní gbogbo ètò orí burúkú ní gbogbo ètò àní ìtìjú àti ṣe fún mi ní orúkọ Jésù, pẹ̀lú ìrántí Ọlọ́run rẹ̀, àkọ́ bẹ̀ sí di ayẹyẹ fún mi sẹ́, àkọ́ bẹ̀ sí di ìgbéga fún mi, àkọ́ bẹ̀ sí di aṣọ́go fún mi, àkọ́ bẹ̀ sí di ìbùkún fún mi sẹ́, ní gbogbo ọ̀nà. Àní ni mo ti tẹnu mọ́, iná ìmọ̀ rẹ̀ àkọ́ mi lójijì, iná ìmọ̀ àti gbogbo àpàṣẹ àkọ́ mi lójijì, iná ìmọ̀ rẹ̀ àmọ̀jù náà mi lójijì, iná ìmọ̀ àkọ́ mi lójijì, iná ìmọ̀ àmọ̀jù náà mi lójijì, iná mi mímọ́ Ọlọ́run alààyè àjọ tó mọ̀ mi pọ̀ sí ní agbára Ọlọ́run àti lọ, àti ẹ̀jẹ̀ kí wọ́n kí wọ́n tún sọ mi ní agbára Ọlọ́run àti lọ ní orúkọ Jésù Kristi. Àní rere orí àdìkọ́lù akótó ọ̀bọ̀dọ̀ tí mi ṣe rere àti lọ, àìkí mo tó àmọ́ gba ìrántí rere látọ̀dọ̀ àti lọ, àánú Ọlọ́run kó tó àmọ́ fún yín gbogbo àní gbogbo ètò yẹ̀yẹ́ ayẹyẹ àìgàn àti ìjẹkú àti ìjọ àjákulẹ̀ ẹ̀ṣẹ̀ ṣe mi yà kó yí wa kó bá sì di ẹ̀yẹ, kó bá sì di ẹ̀yẹ fún mi, kó bá sì já sí gbègà fún, kó bá sì kó di fún mi, kó di àṣírí fún mi, ògo àti kó sì mọ̀ jẹ́ èrè ẹ̀mí kó tó àpòjù àti wá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lójijì. Ó yá mọ̀ jù ní ayé mi ti gbogbo agbára àti òkè àti òtẹ̀mí àti kò nẹ́gbẹ́. Ní ọ̀tún kí tó wá jára gba ní Ọlọ́run, kí tó wá pọ̀ sí ní agbára Ọlọ́run àti wá lọ. Ní gbogbo ọ̀nà. Ó yá gbogbo tí ń ṣe ìtìjú, gbogbo tí ń ṣe ẹ̀gàn, gbogbo tí ń ṣe ṣùgbọ́n, búburú, ibi, gbogbo tí ń ṣe bẹ́ẹ̀ tí ń pè àbámọ̀ ibi nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú gbogbo iṣẹ́ tèmi tí ayé àtàwọn ọmọ àbí nínú iṣẹ́ ọ̀ṣẹ́ mi, ó yá kó di fatu gbogbo, kó sì di jíjó teruteru ní gbogbo ọ̀nà. Ó yá kí bẹ́ẹ̀ tí gba ìrántí rere àti májẹ̀mú ayọ̀ rere Ọlọ́run rẹ̀ látòrí tèmi mọ́ wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó yá kóòlù mi lójijì, ẹ̀yà mọ̀jù lẹ́yìn mi lójijì pátápátá ní ọ̀tún jù àti wọn, àyè kóòlù lójijì, àmọ̀jù lẹ́yìn mi, àyè gbogbo agbára àti òkè àti tẹ̀mí wa, àyè jù àti wọn, àyè àmọ̀ kóòlù lójijì, àmọ̀jù lẹ́yìn mi lójijì pátápátá ní orúkọ Jésù Kristi. Àyè nínú Ọlọ́run kí tó wá jára bó jára agbára lọ, àyè nínú kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ, nínú kí tó wá jára agbára bó jára agbára, nínú kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára, ní orúkọ Jésù Kristi. Ó yá gbogbo tí ṣe ṣùgbọ́n nínú ayé mi ṣe, àyè gbogbo tí ṣe ibi nínú ayé mi ṣe, àyè gbogbo tí ṣe ìjákulẹ̀ nínú ayé mi pátá, àyè gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ pẹ́yà kan nínú ayé mi pátá, ẹ̀yà kó di àwọn àti kó di fati gbogbo gbogbo, àyè kó fẹ́ ayé mi ṣe pátá, àyè gbogbo tí ṣe àyè ìjákulẹ̀, ẹ̀yà kó fẹ́ ayé mi ṣe pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí wá sí ìṣòro ayé mi, àyè ayé mi kó bẹ̀rẹ̀ padà pátá, àyè gbogbo tí ṣe ìlérí májẹ̀mú Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí wá sí ìṣòro mi ṣe, àyè ẹ̀dọ̀ kó àyè gbogbo tí ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú Ọlọ́run ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìṣòro ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Iná ìmọ̀ ẹ̀yà kó mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì, ẹ̀yà kó mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì, àyè ní ọ̀tún yà kí tó máa jẹ́ apá ní bòjì apá, ní ọ̀tún kí tó máa pọ̀ ní agbára bòjì pọ̀, ní ọ̀tún kí tó máa jẹ́ apá ní bòjì, ní ọ̀tún kí tó máa pọ̀ ní agbára bòjì pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi.
Kristi. Ọ̀yá, gbogbo ilẹ̀kùn ayọ̀ kúrò kó wá mọ̀ sí pátápátá, àgbò kó wá mọ̀ sí pátápátá ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí Ọlọ́run kúnnù mi, ọ̀yá mọ̀ jù lẹ́yìn mi, ọ̀yá mọ̀ kúnnù mi, ọ̀yá mọ̀ jù lẹ́yìn mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ọ̀yá kọ́nù mi lódì tí gbogbo agbára àti òkè àtorí tẹ̀mí mọ́ wa. Mọ̀ jòlú ayé mi tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò dodo mọ́ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Nínú Ọlọ́run kí tún jálágbára bó ṣe jálágbára, nínú Ọlọ́run kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ǹjẹ́ mò ń tẹnumọ́, èmi kò dábàá. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi pátápátá. Nínú ògo kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Nínú ògo kí bẹ̀rẹ̀ sí ní tayọ. Ní gbogbo ọ̀nà, májẹ̀mú Ọlọ́run àìní rere, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Gbogbo tí ń ṣe rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ògo tí kò ní gbé. Gbogbo tí ń ṣe oyún rere mi kó bẹ̀rẹ̀ sí di fífún nínú ògo tí kò ní gbé tó ní wọn. Àní kí n mọ pọ̀ sí ní ojoojúmọ́ nínú ògo tó ga tó lè gbé tó kò lójú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ọ̀yá kọ́nù mi lójijì ní orúkọ Jésù, ọ̀yá kọ́nù mi lójijì. Àní ní orúkọ Jésù, ọ̀yá kọ́nù mi lójijì. Máa jò pẹ̀lú agbára tí kò lè gbẹ tí kò lè láti tó bá ní ọ̀tún pátápátá ìjọ tí wọ́n ní orúkọ Jésù. Àmọ́ òjò láyé mi ti gbogbo àwọn àtòkè àti olùgbẹ́ tó ní ọmọ tó náà kàwé tó ní orúkọ Jésù Kristi. Ọ̀yá nínú náà járagbá gbé járagbá lọ. Àyìn náà kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára. Àyìn náà kí tó járagbá bó ṣe agbára. Àyìn náà kí tó mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní orúkọ Jésù Kristi. Àyìn ní ògo, ọ̀yá kí mọ̀ pọ̀ ní ojoojúmọ́. Àyìn kí mọ̀ pọ̀ ní ògo ní ojoojúmọ́. Àyìn kí mọ̀ pọ̀ ní ìgbéga ní ojoojúmọ́. Àyìn kí mọ̀ pọ̀ ní ògo, kí mọ̀ kún fún ògo ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àyìn ìrere pátá gbogbo, àyìn ní orúkọ Jésù Kristi. Àyìn ní ògo tó yà kọ́ wá sí ìmúṣẹ tó yẹ àyìn kọ́ wá sí ìmúṣẹ lójoojúmọ́. Àyìn gbogbo rẹ̀ mi, àyìn kọ́ bẹ́ẹ̀ di fífún ní ògo lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àyìn ní gbogbo ọ̀nà, ọ̀yá àyìn ríre, àyìn ọlọ́kọ́ tó àmọ́ rántí mi sí mo ti rántí mi sí rere lọ. Àyìn láti mọ́ mi gbòòrò nínú ògo, láti mọ́ mi tayọ nínú ògo, láti mọ́ mi gbilẹ̀ nínú ògo, àyìn láti mọ́ jẹ́ ológo tó ga tó tayọ tó gbòòrò tó gbilẹ̀ tó tayọ lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́, ọ̀yá kọ́nù mi lójijì, ọ̀yá mọ̀ jù láyé mi, ọ̀yá kọ́nù mi lójijì, ọ̀yá mọ̀ jù, àyìn tó sọ mi ní agbádọ́ bó ṣe agbára, láti mọ̀ mi pọ̀ sí ní agbára bó ṣe, láti mọ̀ jẹ́ mi sọ mi ní agbádọ́, láti mọ̀ pọ̀ sí ní agbádọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá láti gbogbo ìrì ayọ̀ gbogbo, ọ̀yá kọ́ bẹ̀ tí wọ́n tọ̀ mí wá, ìrì àgbò kọ́ bẹ̀ jẹ́ tèmi, ìrì àgbò kọ́ bẹ̀ tí wọ́n tọ̀ mí wá, ìrì àgbò kọ́ bẹ̀ jẹ́ tèmi, ògo ìrì àkóso bẹ̀ jẹ́ bó ṣe sọ̀rọ̀, àìkí tó mọ̀ pọ̀ ní ìrì àgbò náà, iná ẹ̀mí kọ́nù mi, ọ̀yá mọ̀ jù lẹ́mi lójú agbára tó lágbára ṣe lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àlàyé kọ́nù mi lójijì. Mọ́ jònú ayé mi pẹ̀lú agbára tí kò ṣe ròyìn tán, tí kò ṣe wò tán. Nínú Ọlọ́run kí tó wá jára bó jára, nínú Ọlọ́run kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ju bó ṣe pọ̀ ní agbára lọ. Pátápátá kí di àpáta jìgbòrò ní àtàjòrò nínú Ọlọ́run alààyè. Láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jórun tórótóró. Èyíkéyìí yòówù kó wù kó jẹ́. Agbára yòówù kó wù, ìjọba yòówù kó wù tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan ṣe tèmi, kó mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Ìyẹn pé ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ kọlù, kí n sì mọ lọ lóló, kí n mọ jórun térútérú. Kí èyíkéyìí tó bá kọlù mi àbí kọlù kó mọ fọ́ tuntun láì ní àtúnṣe kan. Nítorí pé kiri mo di àpáta jìgbòlù, mo di iná àtàjòrò nínú Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ìwọ dà, ọ̀yá kọlù mi lójijì ní ọ̀tún tí gbogbo agbára àti àṣẹ àtòkè wa. Iná Ẹ̀mí Mímọ́, ìwọ lọ́dẹ, àní pọ́n jọ̀nú ayé mi tí gbogbo agbára àtòkè àtòrí tèmi ní orúkọ ti Jésù Kristi. Àní ju wo yá àti fojúsùn mi lọ, ọ̀yá kọlù mi lójijì, ọ̀yá mọ̀ jù ní ayé mi, ọ̀yá kọlù mi lójijì, ọ̀yá mọ̀ jù ní ayé mi ní orúkọ Jésù Kristi. Àní pátápátá, àní kí tún jálágbára náà bó jẹ́ agbára lọ. Àní pátá kí tún pọ̀ ní agbára náà bó ṣe pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀nà Ọlọ́run alààyè, ọ̀yá kì í di àpáta pátápátá, àní kí n di ní àtàjò rọrùn, kí n di àpáta jìgbòlò, àní kí n di ní àtàjò rọrùn, àní kí n di àpáta jìgbòlò, àní kí n di àpáta ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀dọ̀ mi, ọ̀yá àní kí n di àpáta jìgbòlò, àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lúlú, láti mọ jóru tẹ́rù tẹ́rù ni. Èyí jẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan ṣe tèmi, àní kọ́ mọ fọ́ sólà ní àtúnṣe kankan. Iná Ẹ̀mí Mímọ́, ọ̀yá kọlù mi lójijì ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́, ọ̀yá mọ̀ jù lẹ́mi ní nípa agbára àtòkè ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ní orúkọ Jésù, àkí tó wá jálágbára náà bó jálágbára lọ. Àní orúkọ Jésù kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára náà Ọlọ́run. Àní ní orúkọ Jésù pátápátá, àní kí tó jẹ́ àpáta jìgbòlù àti wá lọ. Àní kí tó wá jẹ́ iná àtàjò àti wá lọ. Àní kí jẹ́ àpáta jìgbòlù àti wá lọ. Àní kí jẹ́ iná àtàjò àti wá lọ. Àní mo sọ bẹ́ẹ̀, àní mo jẹ́ àpáta jìgbòlù pátá àti wá lọ ní orúkọ Jésù Kristi. Nínú Ọlọ́run, àní mo jẹ́ àpáta jìgbòlù pátá ní orúkọ Jésù Kristi. Àní mo jẹ́ iná àtàjò pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní mo bẹ̀rẹ̀ sí ní kọlù, àní mo bẹ̀rẹ̀ sí ní lọ̀lúlú, àní mo bẹ̀rẹ̀ sí jó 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 pátá. Àní èyíkéyìí tó bá kọlù àbí kọlù orúkọ tèmi, àní ó bẹ̀rẹ̀ sí jó jó tó bá èyàn tó bó ṣe sẹ́jà àti àti bó ṣe bí ẹ bó bá gbogbo ní orúkọ Jésù Kristi. Àní ilé ẹ̀dẹ́ mi kọlù mi, ọ̀yá mo jù lẹ́yìn mi, akọlù mi, mo jù lẹ́yìn mi, akọlù mi, pátápátá kí tó wá jẹ́ agbára bó ṣe agbára kí tó àwọn pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Yóò ti dára tó tó bá lè fi tara gbàdúrà. Sọ mọ̀ pé tá a ti kúrò nínú oṣù yìí, a ti lo ìdajì ọdún tán báyìí, ìdákejì ọdún la fẹ́ wọ̀ báyìí. Wo bí o ṣe ń borí oṣù kọ̀ọ̀kan ní ara ń kan Sátánì, inú ń bí gbogbo ìjọba òkùnkùn.
Bí o ṣe ń ṣe rere nínú oṣù kọ̀ọ̀kan, ara ń kan Sátánì, inú bí gbogbo ìjọba òkùnkùn. Lọ́fà tó fi rí wípé gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ nínú ayé yìí, ibi ló pọ̀ jù nínú rẹ̀ dípò ire. Nítorí pé ìkanra tí Sátánì kanra kì í ṣe kéke nítorí rẹ, nítorí mi. Nítorí pé kí ni? Ọlọ́run rántí ìlérí àti májẹ̀mú rẹ̀ nígbà gbogbo. Ọ̀nà kan ṣoṣo tá a sì fi lè mọ̀ borí rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, òun ni pé kí kálukú akọjá lágbára nínú Ọlọ́run alààyè. Tó bá wá rí pé ìwọ tiẹ̀ kò wúlò fún láti lágbára nínú Ọlọ́run alààyè, wípé oníkan mi tó gbójú tó gbẹ́kẹ̀lé láti lè fi gbára rẹ lọ́wọ́ rẹ̀, èmi ò bọ́ jiyàn. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tèmi òun ni pé kí ni? Béèrè fún agbára Ọlọ́run alààyè. Má gbẹ́kẹ̀lé ohunkóhun kan lẹ́yìn rẹ̀, nítorí pé kí ni? Kò sí ohun kan tó jẹ́ ìwúrí fún èmi ju wípé kí ni? Kí n jẹ́ number one ẹni tó ń jẹ́rìí sí agbára Ọlọ́run, kí ìwọ jẹ́ number two. Yẹn pé ká mọ tákà oore Ọlọ́run yangàn, kó má ṣe pé ẹnìkan mọ̀ wojú ẹnìkan. Ìwúrí tèmi ò tó ìyẹn lọ. Oh, ìwúrí tèmi jù yẹn lọ. So, má ṣe fi àkókò yìí ṣàwàdà. Má ṣe fi àkókò yìí ṣe kí ni? Ṣàwàdà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Oh, mo fẹ́ ọ nínú ayé mi pátápátá ni, kì í ṣe ní àbọ̀, pátápátá kúnnù mi. Mọ̀ jónú ayé mi pẹ̀lú gbogbo agbára àti òkè àti orí tẹ̀mí mọ́ wa. Ọ̀yá túbọ̀ ṣe mí ní agbára nínú Ọlọ́run. Á túbọ̀ mú mi pọ̀ ní agbára nínú Ọlọ́run alààyè. Oh, ní gbogbo ọ̀nà láí àti láíláí, kí túbọ̀ mọ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Nítorí pé Ọlọ́run ní ẹ̀rù àti jìnnì tó ń gbé jìnnìjìnnì mi. Ìdí ẹ̀ mọ̀ ya kọ́ọ̀lù mi lójijì, mọ̀ jù láyé mi sọ mi, wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára, wàá túbọ̀ sọ mi dé agbára náà bó ṣe lọ. Kí wá jẹ́ ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi wá mi. Ìjẹ́ pé ẹnìkan, agbára kan, ìjọba kan, ìgbìmọ̀ kì yóò sì láti mọ jẹ́ ìyọnu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìjẹ̀kẹ̀ àbí àtakò fún mi àbí fún ohunkóhun kan ṣe mi. Èyíkéyìí tó bá dán wò, á run dànù, á ṣòfò dànù nípa ìmọ̀ àti ìtara ìpá bàtà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mò ń tẹnu mọ́, àní pátápátá yányán láì kò síbi kankan, ọ̀yá kóònù mi lójijì, àní kì í ṣe láàbọ̀, àní kóònù mi lójijì, ọ̀yá mọ̀ jònú ayé mi pátápátá tí gbogbo agbára àti kàtó tẹ̀mí wá, ọ̀yá mọ̀ jònú ayé mi sẹ́, mo tẹnu mọ́, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí ọ̀yá mọ̀ kóònù ayé mi kò sì mọ̀ jò pẹ̀lú agbára tí kò lè mọ̀ tí kò lójú wọn, ọ̀yá mọ̀ kóònù mi kò sì mọ̀ jò láyé tí gbogbo agbára tí kò lókà tí kò dáfi tí kò dáfi jọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà, àní ní orúkọ Jésù kí tún jágbá bó ṣe agbára náà lọ, àní kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ, àláì àti láláì ní orúkọ tuntun pé Ọlọ́run ní ẹ̀rù àti jìnnì tó gbé jìnnì tó ń gbẹ̀rù ẹ̀rù àti jìnnì gbogbo mi. Ọ̀yá kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnì láyé tí ń gbẹ̀rù gbogbo àti jìnnì mi. Ìjẹ́ pé kì yóò ṣe agbára bí ìjọba bí ìgbìmọ̀ àbí kórajọpọ̀ kan yóò kó wù kó jẹ́ èyí tí ó lè dúró lójú ọ̀nà mi, àyè láti mọ ìjọba àbí yóò kó wù kó ṣe mi, èyí tí ó lè dìde dúró àyè láti mọ jẹ́ àtakò àbí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ fún ohunkóhun ṣe mi ní rere ṣe. Ọ̀ àyè ní orúkọ jẹ́ pé èyíkéyìí tó bá dán wò sẹ́, àmọ́ ọrùn dànù, àmọ́ ṣègbè dànù, àmọ́ ṣòfò nípa ìmọ̀ àti tẹ́ra rẹ̀. Ní orúkọ Jésù mo pàṣẹ, ọ̀yá iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀, ọ̀yá kóòdù mi lódìdí, ọ̀yá mọ̀ jù ayé mi lódìdí, ọ̀yá kó mi lódìdí, àmọ̀ jù ayé mi, ọ̀yá tó mọ̀ sọmi dágbára náà bó ṣe, ọ̀yá tó mọ̀ pọ̀ sí lágbára bó ṣe pọ̀, ọ̀yá tó mọ̀ sọmi dágbára náà, ọ̀yá tó mọ̀ pọ̀ sí lágbára bó ṣe pọ̀, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí ọ̀yá kóòdù mi lódìdí, ọ̀yá mọ̀ jù ayé mi lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tó wí. Olúwa, rántí àánú àti ìṣeunfẹ́ rẹ tí ó ní ìrọ̀rùn, nítorí wọ́n ti wà nígbà àtijọ́. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi àti ìrékọjá mi. Gẹ́gẹ́ bí àánú rẹ, ìwọ rántí mi, Olúwa, nítorí oore rẹ. Ìdí ni wípé kí ni? Kí ìlérí àti májẹ̀mú rẹ̀ kó lè wá sí ìmúṣẹ. Wípé òun dá ọ togotogo, òun dá mi togotogo, ògo yẹ kó lè búyọ, kó lè mọ di lílò, kó lè mọ jẹyọ nígbà gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Ó tí gbogbo agbára tí kò wà nínú dídí kónú mi. Mọ̀ jòlú ayé mi tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò sóró yẹn, tí kò ṣe wò tán. Wàá túbọ̀ ṣe mi ní lágbára náà bó ṣe mi lágbára. Wàá túbọ̀ mi pọ̀ sí lágbára bó ṣe pọ̀ lágbára lọ. Gbogbo tí ṣe ògo mi kọ́ bẹ̀ sí mi lọ́wọ́. Èyí tó pa àti kọ́ nípa tèmi wípé kí ni? A dá mi togotogo ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Òun ò dá mi fún ìyà jẹ. Ọ̀yá gbogbo tí ṣe ògo mi, ọ̀yá kó bẹ̀ sí mi lọ́wọ́. Gbogbo tí ṣe ògo kó bẹ̀ sí gbà fún mi pátá. Gbogbo tí ṣe ògo lọ́jọ́ pípẹ́ mi, ọ̀yá kó bẹ̀ sí dídá padà fún mi tèlé tèlé. Tè mọ́ ògo àwọn ará ìgbàanì tó yẹ kí mo rò tí mo rò tó fi kú ni. Nínú ògo tí kò lẹ́gbẹ́ tó yẹ kí bẹ̀rẹ̀ sí ní fún pẹ̀lú agbára àtàṣọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti agbára àti àtìlẹ́yìn Ọlọ́run àlẹ́ àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Gbọ́ ìyẹn náà, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àlàyé ya kúrò mi lódìdí tí gbogbo agbára àti àtòrí tèmi wà àní pátápátá yẹn kúrò mi lódìdí ní orúkọ ti Jésù Kristi. Ya bò jò láyé mi pátápátá tí gbogbo agbára àti àtòrí tèmi wà ní orúkọ Jésù Kristi. Ya yóò kí tó wá jára gbogbo jára gbára lọ, àyè kí tó pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ, ní òkú kí tó jára gbogbo jára gbára, ní òkú tó pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ. Ìtorí pé àti kọ́ àti fìdí rẹ̀ lóye pé ọ̀rọ̀ Ọlọ́run dè yìí pé àní òun dá mi tògótògó ni, àní òun dá mi pẹ̀lú ìyá, àní òun dá mi láti mọ̀ pọ̀ ní ògo ni, àní ní ògo àti pé èmi ti mọ̀ fún ọ̀yá gbogbo tí ṣògo mi akọ́bẹ̀ tèmi lọ́wọ́ báyìí, àní gbogbo tí ṣògo mi akọ́bẹ̀ ti gbà fún wọ́tá, àní gbogbo tí ṣògo mi akọ́bẹ̀ tèmi lọ́wọ́, àní gbogbo tí ṣògo mi akọ́bẹ̀ jẹ́ padà fún wọ́tá, àní gbogbo tí ṣe kọ́ ọjọ́ kan yá pátá, àní kọ́bẹ̀ ti gbà fún wa tẹ̀lé tẹ̀lé kó dá padà fún mi tẹ̀lé, àní tẹ̀ mọ́ ògo àwọn ará ìgbàanì ìjọ ikú wòlò tí mo rò gbogbo pátá, àní kó ti gbà fún pátá, àní kó dá padà fún tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Ọlọ́run àlàyé ó yá kó bẹ̀ kó bẹ̀ sí fún mi pátá, àní nínú orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ya kó jọ ohun tí ẹ wà wá tí wà tí ì rí mọ́ ní orúkọ Jésù Kristi. Ya àní gbogbo tí ṣe ṣùgbọ́n ya kó fẹ́ mi sẹ́wọ̀n pátá, ya ògo mi bóyá kó dípà kó jẹ́ kó bẹ̀ tẹ̀ mi lọ́wọ́ sẹ́ ìdẹ́ mi ya kó mi lódìdí, ya mọ̀ jùlọ mi lódìdí, ya kó mi lódìdí, ya mọ̀ jùlọ mi ní orúkọ Jésù. Ní Ọlọ́run kí tó wá jábọ̀ kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ, ya àní ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ògo kó bẹ̀ tẹ̀ mi lọ́wọ́, àní gbogbo tí ògo kó dípà fún mi, àní kó bẹ̀ sí dílò fún mi àtàlàfíà, àní kí mi kí mọ̀ pọ̀, àní kí mo ta ní ògo àti agbára Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní kí mo tún ògo mọ́dògo níbi àbúrò àánú ṣe bó ṣe rere gbogbo tí ṣẹlẹ̀ kò gbóyà kó tó wá ṣe fún mi aṣọ lọ, àní kí tí wọ́n gbà gbogbo tí ògo àní kí tí wọ́n fún ní ògo láyé àtìlẹ́yìn nínú ayọ̀ àtàfẹ́ àtẹ̀mí àti múláyè múra kẹ́dá múdà nìkan ní orúkọ Jésù. Ní ìmọ̀ràn kúnnù mi ká mọ̀ jùlọ mi lódìdí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́nà mi lódìdí pátápátá yẹnyẹn mọ̀ jònú ayé mi tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò nídùn wọn láti òkè láti orí tẹ̀mí mọ́ wa, kí tí wọ́n á jẹ́ agbára bó ṣe jẹ́ agbára náà, kí tí wọ́n á pọ̀ ní agbára náà bó ṣe pọ̀ ní agbára lọ lábẹ́ àkóso bó ti wù kó rí. Nítorí pé ọ̀rọ̀ Olúwa ni wípé kí ni àwọn ọmọ kìnìún àmọ́ ìṣẹ̀lẹ̀ níbi àsìmọ̀pọ̀, ṣùgbọ́n àti wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣẹlẹ̀ ní ohun tó dára. Ìtọ́pá ti kọ́ nípa tèmi wípé ire àti àánú ọmọ tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Ìtọ́pá Ọlọ́run ti sọ̀rọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni kí n gbé ọgbà àjàrà, kí n sì mọ jẹ àwọn èso rẹ̀, kí n kọ́lé, kí n sì mọ gbé rẹ̀. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò nákàwé, tí kò nábìjọ, ìtọ́ tayọ jùlọ ya tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orin bóyá kọ́bẹ̀ sì di kíkó fún mi ní ànító àìṣẹ́kù àní àkòwò daṣẹ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Ìjẹ́ pé kí ni àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gbàgbé ní gun mẹ́rin àgbáyé, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, àìta ayé wọn yóò sì mọ gbà yí padà rere, ògo yóò sì mọ jẹ tọ́nà pátápátá. Ìyẹn nìkan kọ́, àìní gbogbo ojú ayé mi, àìní nínú ògo tuntun lèmi ó ti mọ fọ ògo tẹ́yẹ kẹ́ni òrà èrò nínú ìran mi, ògo tí mo fa ìgbẹ́nikẹ́ni nínú ìran mi, àní ní ti tèmi ọ̀yá àyè bẹ̀rẹ̀ sí nígbà mi láti mọ rí wọn lò. Bẹ́ẹ̀ ni ògo tó ta tó tún ga jù tí àwọn yẹn ń gbẹ́sẹ̀ lé lọ nínú ìran mi, àní kọ́ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Bẹ́ẹ̀ ni oríire tí mo fa ìgbà nínú ìran mi, àní tèmi ó bẹ̀rẹ̀ sí ṣe nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura láì múnà kan pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Ìdẹ́mọ̀ kúrò mi lódìdí, ẹ̀ amọ̀jùlẹ̀ mi lódìdí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pátápátá, àìlúra kúrò mi lódìdí, ẹ̀yà mọ̀ jù láyé mi lódìdí, ẹ̀yà kúrò mi lódìdí, ẹ̀yà mọ̀ jù láyé mi lódìdí, àìní orúkọ Jésù Kristi, gbogbo agbára àtúkàtú, ẹ̀yà kúrò mi lódìdí, ẹ̀yà mọ̀ jù láyé mi lódìdí, ẹ̀yà kúrò mi lódìdí, ẹ̀yà mọ̀ jù láyé mi lódìdí, ẹ̀yà àìní ọ̀tún ní ọ̀tún, ẹ̀yà túbọ̀ jaragba ní òbò jaragba lọ, àìkí túbọ̀ pọ̀ sí agbára ní òbò pọ̀ ní agbára lọ, àìkí túbọ̀ jaragba ní òbò jaragba lọ, àìkí túbọ̀ pọ̀ sí agbára ní òbò jaragba pọ̀ ní agbára lọ, ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lórí wọn, tí kò náà kàwé, tí kò láwùjọ ni èyí tó fọ́pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore, gbogbo ìbùkún Ọlọ́run, àìgbéga Ọlọ́run àlàyé, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́, tí ẹnikẹ́ni ò lè jí lọ́wọ́, tí ẹnikẹ́ni ò lè gbéṣẹ́, tí ẹnikẹ́ni ò lè jágbà, àyè tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ ní orúkọ yẹn kọ́ bẹ̀rẹ̀ sí kíkọ́ fún ní àìnító àìṣẹ́kọ̀ àníkọ́ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Ìjẹ́ pé àmọ́yé gbá àwọn ènìyàn lọ́nà gbá àwọn ènìyàn ní gbìmọ̀ ẹ̀gbẹ́, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ìta ìwé sì mọ̀ gba àyípadà rere, ayọ̀ wọ́n sì mọ̀ kó ìtẹ̀síwájú, ó sì mọ̀ jẹ́ ayọ̀ látọ̀ká tó gbé wọ́n sì mọ̀ fi yọ Ọlọ́run lógo láti mọ̀ gbé nínú ìfẹ́ Ọlọ́run pẹ̀lú ní orúkọ Jésù. Ìjẹ́ pé nínú rà mi, àì gbogbo tí ń ṣògo, àì gbogbo tí ń ṣe rere, àì gbogbo tí ayọ̀ tí mo fàyè gbà, àìrí tèmi, ayọ̀ bẹ́ẹ̀ sí gbẹ̀mí láti mọ rí wọn lò, àì láti mọ gbé wọn ṣe, àì láti mọ rí wọn láti mọ gbé wọn ṣe, àì tayọ̀ ògo tí wọn ò jẹ́ kẹ́nìkẹ́ni orí lónìí, àní ebi wọ́n bẹ̀rẹ̀ sí ní àwọn yẹn lọ, àì láyà tí láì nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mígún ní orúkọ Jésù Kristi. Ìdá mi mímọ́ agbára Ọlọ́run alààyè pátápátá kúrò mi lójijì, ya mọ̀ jù ní ayé mi. Ìdá mi mímọ́ àti gbogbo agbára àti ya kúrò mi ní mọ̀ jù ní ẹ̀mí lójijì, àìní ọ̀tún kí tó wá jára bójú agbára kí tó wá pè ní agbára bójú pè ní agbára lọ, àìní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ògo tẹ́nìkan lè lómi àti tayọ̀ ògo yẹn, àìní Kí kò bẹ̀ sí lórí fún oríire tí mo fà ìgbẹ́ni kẹ́lẹ́ àti mo ṣe àyíntayọ àwọn òṣèré akímìkí bẹ̀rẹ̀ sí ṣe mọ́ ní orúkọ Jésù Kristi. Àìláì múni àkàlà mú kò dá múnú fòrò kan dáadé àìnú fọkànbalẹ̀ àti àtẹ́fàṣẹ́ mi kú ní orúkọ ìgbẹ́lẹ̀ àti ní àṣẹ lọ́wọ́ láyé ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà àní gbogbo yá mi ànító àìníṣẹ́kọ̀ àní àpọ̀ṣẹ́ ìkórè ayọ̀ ètò fún ọ̀pọ̀ ògo ìgbéga àti àṣírí àṣìṣe rere gbogbo pátá àìní àtúgbẹ́ sọ̀rọ̀ akọ́bẹ̀ ìṣègùn fún mi ètò fún ọ̀pọ̀ ìbùkún Ọlọ́run àlàyé kó bẹ̀rẹ̀ ṣe tèmi ní orúkọ Jésù. Àìní tó bẹ̀ jẹ́ ìkórè akọ́bẹ̀ ìṣe ní kórè ayọ̀ ètò pé kíni àti kọ́ nípasẹ̀ mi wípé kíni ìrírí àtẹyọ̀bọ̀tọ̀ ló jà gbogbo àti kọ́ nípasẹ̀ mi wípé àìní tí èrò ọjọ́ ní gbogbo kí mo gbé ọgbà jàrà àìní kí sì mọ kó èrò rẹ̀ kí sì mọ jẹ kí sì mọ jẹ sọ rẹ̀ àìní kí mọ kó kí sì mọ gbénu wọn ní orúkọ Jésù Kristi. Àìdẹ́ mọ kúrò mi lódìdí ẹ̀yà kúrò mi lódìdí amòjẹ́ lódìdí àpò kò sí agbára lókè agbára lọ́rùn àìní láti mọ kórè láti mọ jẹrà lórúkọ Jésù gbogbo ọjọ́ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀, rántí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé. Rántí oore rẹ̀ àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac. Ya rántí mi sí rere, súre sínú ayé mi, sọ̀rọ̀ mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Nínú ògo tó ga lọ kí ti bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó ga kí ti mọ gbòòrò. Bí mo ṣe ń jáde nínú ọ̀sẹ̀ tí mo wọ̀ ní ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ohun rere ò tún gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́, ohun rere ò tún gbọdọ̀ nira fún mi láti ní mọ́, ohun rere ò tún gbọdọ̀ ṣòro fún mi àì láti mọ kójọ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àdìrántí ìlérí àti májẹ̀mú rẹ̀ tó ga tó lóògbé tó lẹ́gbẹ́ tó dájú wọn pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni. Ó Olúwa, rántí ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí àti májẹ̀mú pé ìwọ dàbí togotogo, ìwọ dàbí fún ìyàjà tó ṣiṣẹ́. Olúwa, rántí àìnílù ṣeun fẹ́ àtàánú rẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lọ́rọ̀ bàbá àìní orúkọ Jésù Kristi. Ọ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, rántí ìbísí rere. Ọ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ọ̀yà gbogbo tí ń ṣe ṣùgbọ́n ẹ̀yà kò fẹ́ mi ṣe pàpàtà àìgbogbo tí ń ṣe ṣùgbọ́n àìkó jìnnà sẹ́yìn pàpàtà ní orúkọ Jésù Kristi. Ìgbà tó kọ́ dé bá ayé mi sẹ́yìn, àìgbà tó kọ́ dé bá ayé mi tí gbogbo agbára tó fi tó ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìkébí kí bẹ̀ sí tayọ, àìkébẹ̀ sí ṣeré, àìkébẹ̀ sí pọ̀jọ́gò, àìkébẹ̀ sí pọ̀jọ́gò, àìní gbogbo ọ̀nà èrè gbogbo ẹ̀yà kọ́ bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àìkébẹ̀ sí gba ayọ̀, àyípadà kó dé bẹ́ẹ̀ pàpàtà ní orúkọ Jésù. Àìbẹ̀ sí jáde nínú ọ̀sẹ̀ tí wọ́n wọ́ sómi, àìkébẹ̀ sí tún ògo bọ́dọ̀ nígbà bọ́dọ̀ àánú ṣe bọ́ sí rere. Olúwa, àìsúre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Ìgbéga ayọ̀ tó go tó yà kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́, orí kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́, àlùyọ kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́ ní gbogbo ọ̀nà. Bàbá, àìní orúkọ Jésù kí bẹ̀ sí ní gba ayọ̀, àìkébẹ̀ sí gba àbùkù kòkò yóò sì jẹ́ tèmi pàpàtà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí mi sí rere, rántí ṣeun fẹ́ àtàánú rẹ àti ìlérí rẹ. Èmi ò ní ìgbẹ́kẹ̀lé kankan bí kò ṣe wọ, èmi ò sì ní agbára kan bí kò ṣe wọ. Ojú ò gbọdọ̀ tì mí, bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ mo já kulẹ̀. Bàbá, àní àgbọ̀dọ̀ ọ̀tá ò gbọdọ̀ yọ mí. Súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi. Ìgbà ọ̀tun rere kó dé bá ayé mi ṣe, ìgbà ọ̀tun rere kó dé bá iṣẹ́ mi, kó dé bá ilé mi, kó dé bá gbogbo ṣe tèmi. Nínú ògo tó ga kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní orí rẹ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé ẹlẹ́dàá, àìrántí mi sí rere, rántí ṣeun fẹ́ àtàánú rẹ̀, rántí ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Bàbá ọ̀yà rántí mi sí rere tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Èmi ò ní ìgbẹ́kẹ̀lé kàtí ìrètí kankan nínú rẹ̀. Ó sì jẹ́ kó ojú gbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ kó tì mí. Àyèmọ̀jẹ́ kémi kí gbèrè tìjú, àyèmọ̀jẹ́ káyé kọ́ yọ̀ bẹ́ẹ̀ kọ́ta kọ́ yọ̀ ní orúkọ Jésù. Rántí mi sí rere nínú ọ̀pọ̀lọpọ̀ ṣe bàbá, rántí mi sí rere. Olúwa, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi. Rántí gbogbo ṣe rere àti májẹ̀mú rẹ̀, bá súre rántí mi sí kọ́ wá rántí mi sí rere. Yà súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, àyè súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo, àyíṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, ògbó ṣe mi kó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo. Olúwa, ìgbà tó lógo yẹ kó dé bá ayé mi. Bàbá, àìní orúkọ gbogbo tí ń ṣe ṣùgbọ́n yà àìní kó fẹ́ mi ṣe pàpàtà, àìní kó fi ṣe mi kó fi lẹ́tọ̀ mi ṣe bàbá ní orúkọ Jésù kí bẹ̀rẹ̀ sí tún ògo kan bọ́dọ̀ ògo nígbà àbúrò àánú ṣe bọ́ ṣe àìní gbogbo oníṣẹ́kùn rẹ pátá àyà kó ṣe wọn bó ṣe ẹ̀kún gbé kó ṣe wọn àìní gbogbo iṣẹ́ àṣẹ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ṣe ní gbogbo ọ̀dọ̀ yà kí bẹ̀rẹ̀ sí ní gbàrí ayọ̀, àìní kí bẹ̀rẹ̀ sí ní ògo orí gbogbo kó bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ àti gbéra fún láti mọ̀ ṣe àìní kó bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ láti mọ̀ ṣe ògo kó sì mọ̀ jẹ́jẹ́ ìyìn kó sì mọ̀ jẹ́jẹ́ pátá ní orúkọ Jésù Kristi mọ̀ pọ̀ ní ẹ̀rí tó lógo jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀. Gbogbo ìgbẹ́kẹ̀lé mi ìwọ ni. Gbogbo ìrètí mi ìwọ ni. Ojú ò gbọdọ̀ tì mí. Ayé ò gbọdọ̀ yẹ̀yẹ́ mi, ò gbọdọ̀ yọ̀ mí. Ìpọ́njú tá ti pọ́n mi lójú tipẹ́ ní ọjọ́ tipẹ́ ní ó tó gẹ́. Èyí tí ni mo ṣe kí rántí ìṣeun ìfẹ́ àtàánú rẹ àti ìlérí àti májẹ̀mú rẹ. Wàá rántí mi ṣe rere. Olúwa, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ tagbára sínú ayé mi.
Jẹ́ kí ìgbà ọ̀tun rere kó dé bá ayé mi pátápátá, kí n wọnú ògo àti ìgbéga lọ pátápátá, kí n bẹ̀rẹ̀ sí ní jókòó nínú ògo níbi gíga. Àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí nínú ògo níbi gíga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìyanu, rántí ìlérí àti májẹ̀mú rẹ̀, rántí gbogbo ọ̀rọ̀ rẹ̀ ní tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀ nù. Bàbá, àní wá rántí mi ṣíre tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi. Èmi kò ní ìgbẹ́kẹ̀lé kankan àfi wọ, èmi kò ní ìrètí kankan àfi wọ, èmi kò ní ẹnìkan tí mò ń wo lójú àfi wọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní rántí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ ni, àní rántí gbogbo tí ṣe ìṣeun fẹ́ àtàánú rẹ̀ ni. Olúwa, rántí gbogbo tí sọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ga ju gbogbo orúkọ rẹ̀ ni ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, ọ̀yà súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi, rántí mi sí rere. Bàbá, súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi. Àní pátápátá, bàbá, ní orúkọ Jésù, ayé mi kó gba ìyípadà rere ọ̀tun pátápátá, iṣẹ́ mi kó gba ìyípadà rere ọ̀tun pátápátá, àní iṣẹ́ ọ̀tun kó gba ìyípadà rere ọ̀tun pátápátá, ayé ọ̀tun mi kó yẹ ọ̀tun ayé kó gba ìyípadà rere pátápátá, àní gbogbo tí ṣe ìdílé mi kó gba ìyípadà rere pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ní gbogbo ọ̀nà, ẹ̀yà kìbẹ̀ sí tinú ògo bọ́ọ̀nù ògo, ẹ̀yà kìbẹ̀ sí wọnú ògo lọ, àkìbẹ̀ sí wọnú, àní nínú ògo tó ga níbi gíga, ẹ̀yà àìkọ́ bẹ̀ sí nígbà mi níbẹ̀, àní láti mọ̀ ṣe fàdá, láti mọ̀ pàṣẹ níbẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń jẹ́ ògo, ẹ̀yà kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́ nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa, rántí mi sí rere, rántí ìṣeun ìfẹ́ àtàánú àti ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ tí wọ́n ga ju gbogbo orúkọ rẹ̀. Ẹ̀yà rántí mi sí rere, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, rántí mi sí rere, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Èyí táyé mi kò gbà yípadà rere pátápátá, àìkíbẹ̀ sí pọ̀ ní ògo, àìkíbẹ̀ sí ní ògo bọ́nú ògo, àìkíbẹ̀ sí tún gbẹ̀rẹ̀ bọ́nú ògo, àìkíbẹ̀ sí rere, àìní ògo níbi tó ga, àìkíbẹ̀ sí gbàgbé kó ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Ẹ̀rí àìmí kó tó wá lógo bó ṣe lógo lọ, bàbá, ní orúkọ Jésù, táyé mi kò gbà yípadà rere. Àìsí ọ̀sẹ̀ àṣọ ìjàmbá àti gbogbo ẹ̀kọ́ gbà yípadà rere, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, rántí mi sí rere, súre sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi nípasẹ̀ májẹ̀mú rẹ̀, èyí tó rántí nígbà gbogbo lórí mi, èyí tó rántí nípasẹ̀ májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob, nípasẹ̀ májẹ̀mú rẹ̀ èyí nípa èyí tí ó sọ pé òun gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, nípasẹ̀ májẹ̀mú rẹ̀ nípa ìwàsáyé Jésù Kristi láti wá ṣe ìbàlájà láàrin ènìyàn àtọlọ́run yẹn, láti fira rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù fún ìgbàlà aráyé ni. Ọlọ́run rántí mi sí rere, ó súre sínú ayé mi, ó súre àtàgbára sínú ayé mi. Mo bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ègún àti ìpè májẹ̀mú gbogbo pátá. Mo bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ṣùgbọ́n nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Ilẹ̀kùn ire gbogbo ó ṣí fún mi pátápátá. Ayé mi ò tún mọ ìdààmú, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìjọ mi, gbogbo ṣe pátá, ìdílé mi, aya àtàwọn ọmọ mi, kò sí ẹnì kankan tó tún mọ ìdààmú àti ikú àti òṣì, bí kò sí pé ìgbéga àti rere àti ìṣelógo ọ̀tun lójoojúmọ́. Ohun rere gbogbo ó dìrọ̀ fún láti mọ̀ ṣe, ìrẹ́pẹ́ pátá ó dìrọ̀ fún láti mọ̀ ṣe, ohun rere ó dìrọ̀ fún láti mọ̀ bí pẹ̀lú ògo tó ga tó lè gbé tó lójúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, Ọlọ́run olóòótọ́ àti olódodo tí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run tó ní gbogbo ògo tí kì í pé ògo rẹ̀ pẹ́, tí kì í fi rẹ̀ fèrè gbégbé ni, Ọlọ́run tó yẹ ní gbígbé ní gbogbo ọ̀nà gbogbo ọjọ́, Ọlọ́run tó ti wà ṣáájú káyà tó tún bẹ tó tún mọ̀ bẹ nígbà tí ayé ò ní sí mọ́, Ọlọ́run tó dá ohun gbogbo, ọ̀rọ̀ tí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ ni, àìtúnṣe òótọ́ àti òdodo ni, èyí tí kì í yẹ̀ ni, ọ̀rọ̀ tí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni, ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ rẹ̀ nínú ọgbà náà ní rere fún àwọn èèyàn fẹ́ ni, ọ̀rọ̀ tí gbogbo àwọn rẹ̀ tó gbé àti gbogbo orúkọ rẹ̀ tó pé ẹ̀ òun sọ̀rọ̀ kì yóò òun sọ̀rọ̀ jáde kì yóò padà sọ̀rọ̀ bí yóò tẹ́ bí yóò ti kọ́ máa ṣiṣẹ́ tó wù náà. Àní ọ̀rọ̀ tí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ ni, ìnípa wípé kiri àní èrò rere àrò àpá lòun ní fún àwọn èèyàn fẹ́ ni, bẹ́ẹ̀ ni òun ní àwọn ìfẹ́ tòkótó kì í ṣe fún ìyà jẹ ni. Ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ ni, àìní rere ni wípé kiri àní títí àwọn ikọ̀ iṣẹ́ tó gbẹ́kẹ̀lé àìtójú yóò ti gbé ẹni tí yóò mọ̀ dààmú, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ìlérí àti májẹ̀mú àtọ̀rọ̀ gbogbo pátá ni orúkọ Jésù tó ọ̀rọ̀ rántí mi sí rere, ó súre sínú ayé mi, ó súre àtàgbà sínú ayé mi, ó súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé mi gba ìyípadà rere ọ̀tun, ayé mi gba ìyípadà rere ọ̀tun nípa ìrántí mi tó rántí mi sí rere, àní nípa ìrírí àti àṣàgbọ́rọ̀ tó sùn sínú ayé mi ni ní orúkọ tó sọ sínú ayé mi, àní ayé mi gba ìyípadà rere ọ̀tun, iṣẹ́ mi gba ìyípadà rere ọ̀tun, ilé mi gba ìyípadà rere ọ̀tun, iṣẹ́ ìránṣẹ́ mi gba ìyípadà rere ọ̀tun, ohun gbogbo ṣe tèmi àtọmọ gba ìyípadà rere ọ̀tun, èyí tẹ̀síwájú tó lògùn tó dé bá ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe kúrò ẹnì kọ̀ọ̀kan, àní kọ́kọ́ bẹ̀rẹ̀ sí di, kọ́kọ́ bẹ̀rẹ̀ sí di tẹ́ bọ́ bẹ̀rẹ̀ sí di bàbá, kọ́kọ́ bẹ̀rẹ̀ sí di tẹ̀ bàbá yìí, àní tẹ̀síwájú lórí dé bá ayé mi nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àní ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbélé, àní ògo tó ga àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣeré, láti mọ yẹn fada. Bẹ́ẹ̀ ni àní èmi ò tún mọ ìdààmú ikú àti òṣì kankan mọ́, àní èmi ò tún mọ nira mọ́, àní mo bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìgbéga, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní oore Àìgbogbo táyé mi ọ̀rọ̀ bẹ̀ sí tèmi lọ báyìí. Àní èrè àìgbogbo bẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù, gbogbo ọ̀nà rere àìgbogbo pátá pẹ̀lú àṣẹ àtagbọ́n gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní gbogbo ilé, àní gbogbo rẹ pátá, àní nípa agbára àtàṣọ pẹ̀lú ògo tó gbogbo bẹ̀rẹ̀ sí àṣẹ òru rẹ pátá, nípa agbára àtàṣọ bẹ̀rẹ̀ sí débi fún pẹ̀lú ògo tó àti ọ̀nà ìgbésẹ̀ tó. Àní gbogbo gbà, àní ẹ̀bẹ̀ mọ pọ̀ sínú ògo ni. Iṣẹ́ ìṣe ìṣèjọba, àní ọmọ pọ̀ sínú ògo ni, yọmọ gbòòrò sínú ògo ni, àyè ọmọ ta sínú ògo ni. Ìtẹ̀síwájú tó lógo yóò tún mọ jẹ́ ti nípa àti wà lọ. Bẹ́ẹ̀ ni àyè yóò tún mọ pọ̀ ní èrè tó lógo tó àjùlọ ní gbogbo gbà. Àní gbogbo tẹ̀ yóò mọ báyọ̀, àní fún ìgbéga tuntun, oríire tuntun, àṣeyọrí tuntun, àìrànlọ́wọ́ tuntun àti àtìlẹ́yìn tuntun. Gbogbo ilẹ̀ kí okó ilẹ̀ gbẹ, àní ó ṣe pátá, àyè ó tún mọ sí, yóò tún kò láíláí kì yóò jẹ́ sí mọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìtọ́ pé Ọlọ́run rántí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àní ó súre sọ́dọ̀ àti ayé mi, ayé mi ní tẹ̀síwájú rere, iṣẹ́ mi ní tẹ̀síwájú rere, iṣẹ́ mi ní tẹ̀síwájú rere, àyàtọ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú rere, àìní kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí pọ̀ ní tẹ̀síwájú rere orúkọ Jésù Kristi. Ògo yìí sì jẹ́ tí wọ́n pátá yóò sì mọ jẹ́ tí wọ́n ṣe yá nípẹ̀kún ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, tẹ̀bí ìwọ ni Ọlọ́run tó ṣẹ̀dá mi. Ìrànlọ́wọ́ kò sí fún mi níbi kankan àtàfi ọ̀dọ̀ rẹ. Ìwọ ṣe gbé àwọn áńgẹ́lì rẹ, ìwọ ṣe rí àwọn áńgẹ́lì rẹ kalẹ̀, àbí ló ṣe gbé àwọn áńgẹ́lì rẹ kalẹ̀ náà ni ló ṣe gbé àwọn áńgẹ́lì rẹ kalẹ̀ nítorí tèmi, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ múrò ẹ̀ wá fún mi, láti mú kí ohun gbogbo tí ayé mi nílò kó tẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run, ọ̀yá, ṣàbẹ̀wò sọ́dọ̀ àwọn áńgẹ́lì yẹn. Àwọn wo ni wọ́n ti gbàbọ̀dè? Yọ wọ́n sọnù, pààrọ̀ wọn. Àwọn wo ni wọ́n ti gbàbọ̀dè ibi? Yọ wọ́n sọnù, pààrọ̀ wọn. Àwọn tó kù, Olúwa, àtàwọn tí àwọn tuntun tí wọ́n tún mú tó tún dàpọ̀ mọ́ wọn, ró wọn ní agbára pátápátá láì kó ẹyọ kan. Wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí múrò yẹn wá fún mi. Àní gẹ́gẹ́ bí ìpinnu rẹ àti ète rẹ tí wọ́n fi ṣe wọn padà, ọ̀yá, kí wọ́n bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí múrò yẹn wá fún mi. Ẹ gbọ́ ìyá áńgẹ́lì ayọ̀, oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo rere tí ayé mi nínú, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ọ̀nà, ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí níta, kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo. Ó ti pé ti pín méjì. Ọlọ́run, àṣẹ rẹ ni àwọn áńgẹ́lì tó gbé kalẹ̀ nítorí tèmi, ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n ti gbàbọ̀dé ibi, yọ wọ́n sọnù, pààrọ̀ wọn. Àwọn tí wọ́n gbàbọ̀dé ibi, Olúwa, ró wọn ní agbára, kún wọn fún agbára, tún fi àṣẹ fún wọn ju àti wá lọ, kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí múrò ẹ̀yìn wá fún mi sẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi àti gbé nǹkan látọwọ́ Ọlọ́run àyàwá nítorí tèmi. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí múrò ẹ̀yìn wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi ní gbogbo ohun gbogbo táyé mi ní ọkọ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ohun gbogbo tí èmi ní láti mọ gbò láti mọ jọ ya kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà, kí ibẹ̀ sí pọ̀ ní ògo, ní ayọ̀, ní ìgbé, ní èrè tó lógo jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ ní májẹ̀mú ayọ̀ kí ìdálẹ̀ májẹ̀mú, ìwọ ní ìgbẹ́kẹ̀lé àti ìrètí ibi àtagbára mi. Èyí bó ṣe ké oyún orúkọ Jésù Kristi, ayérayé bàbá, àwọn áńgẹ́lì tí wọ́n ti gbé kalẹ̀ nítorí tèmi láti mọ tíṣà mi fún mi, láti mọ múra ìwà mi fún mi, àní bí ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn. Olúwa, sábà mi ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ṣe òǹfẹ́ rẹ̀ àti ìrètí rẹ̀ sí májẹ̀mú rẹ̀ ní rere àti ìrètí májẹ̀mú rẹ̀ ni, Olúwa bá mi ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn. Àwọn wo ni wọ́n ti gbàbọ̀ débi? Olúwa yọ wọ́n sọnù, ó yá pààrọ̀ wọn. Olúwa yọ wọ́n sọnù, ó yá pààrọ̀ wọn ní orúkọ Jésù Kristi. Ó yá, àní àtàwọn tuntun àtàwọn tó wà ní ẹtí wò sígbà tí mo gbàbọ̀ débi, Olúwa ró wọn ní agbára, fi àṣẹ fún wọn ní ọ̀tún ní orúkọ Jésù. Àkọ́bẹ̀ sì jíṣẹ́ mi fún mi ṣe, àìkọ́bẹ̀ sì múra ìwà fún mi, àìkọ́bẹ̀ jíṣẹ́ mi fún mi, àìkọ́bẹ̀ sì múra ìwà fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ rẹ̀, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ó yá, ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ìtọ́pẹ́ ìdí eléyìí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀. Àdé Ọlọ́run rántí ìlérí àti májẹ̀mú gbogbo, àní ní orúkọ Jésù Kristi. Àní ó ṣe tuntun irú tuntun kí n fa agbára ọ̀tún lórí owó tí mo ṣe pàṣẹ fún yá, ẹ̀bọ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ohun rere gbogbo táyé mi rẹ̀ bẹ̀ sí kó lé mi lọ́wọ́, àní gbogbo táyé mi rẹ̀ bẹ̀ fi lé mi lọ́wọ́, àní gbogbo ilẹ̀kọ́ ẹ̀ bẹ̀ ṣe fún mi, àní ayé mi kọ́ bẹ̀ sí tẹ̀síwájú tó lógo jùlọ, ẹ̀rí àmì kọ́ tó á lógo bó sí lógo lọ, àní nínú ayọ̀ àtàfà àtàgbọ́n ya kí tó mọ̀ pọ̀ sínú ògo àti ní òrèrè pápátá gbogbo, kí tó mọ̀ pọ̀ ní èrè pápátá gbogbo, àní gbogbo àwọn táyé mi nílò láti fún ìtẹ̀síwájú rere, àní láti mọ gbòòrò láti mọ tó yá, ẹ̀bẹ̀ sí wọn sọ́dọ̀ mi, ẹ̀bẹ̀ sí wọn sọ́dọ̀ mi, ẹ̀ la gbogbo bí kíbi tí àwọn ètò àti pinnu ẹ̀bẹ̀ sí kó gba àwọn jọ fún mi orúkọ ìkẹwọn kó mi lọ́wọ́, àní láti mọ pọ̀, láti mọ tó, láti mọ lógo, láti mọ ṣeré inú ògo pátá, láti mọ tẹ́ àṣeyọ inú ògo pátá ní orúkọ Jésù Kristi. Ìtọ́ pé tí Olúwa di ògo, àyè tó wà ní ìyẹn gbogbo kọ̀wé àní fún ògo àti inú ògo Ọlọ́run sì ní pẹ̀lú ní orúkọ Jésù. Bọ́ pàṣẹ mi dábàá gbogbo ẹ̀yà ń gbèsè ẹ̀bẹ̀ kí láti mọ tí a fi fún mi bẹ́ẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbẹ dànù, ẹ kú dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, ikú ọ̀pàlẹ̀ yín mọ́ kò láyé. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní Ìka ènìyàn, gbogbo ẹni tẹ́ pé ní ayọ̀lẹ́gbani lára, gbogbo ẹni tẹ́ pé ní àfogunjani, gbogbo ẹni tẹ́ pé ní ègún èpè àti májẹ̀mú rẹ̀, orúkọ yòówù kó wù kẹ́ lè jẹ́, bó lẹ ṣe pọ̀ sí, bó lẹ ṣe jìnnà tó, bó lẹ ṣe súnmọ́ tó, bó lẹ ṣe kéré tó, ìyẹn ọkàn mi. Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé ní ti tèmi àti gbogbo tí ṣe tèmi, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kankan mọ́, nítorí pé tọlọ́run nìkan ni ògo àti ìyìn. Ọlọ́run rántí mi ṣe rere, ó ṣàṣepé inú ayé mi. Ọ̀yà fún ìdí èyí, ẹ kò nígbà tí ẹ ti ní iṣẹ́ kan ṣe inú ayé mi, ẹ gbé dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Nítorí pé a ti kọ́ wípé gẹ́gẹ́ bí inú rẹ̀ ṣe dùn sí ire, bẹ́ẹ̀ náà ni kí ire kó jìnnà sí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi ò dábàá, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni, àní pẹ̀lú ìbínú gbóná, pẹ̀lú agbára àti òkè àti tèmi mọ́ wá ní ìlú ayé mi ni, ní orúkọ Jésù Kristi, ẹ gbẹ dànù, àní ẹrú dànù. Ètò ìpàdé láti fi agbára fún mi láti òkè wá, láti dè, àní láti tú, àti fi agbára fún mi láti òkè wá, àní láti mọ pàṣẹ fún gbogbo jíjẹ ọwọ́ lọ́wọ́ rẹ̀ nítorí ohun tó máa fẹ́, àti fìdí rẹ̀ múlẹ̀ pé ohun tí mo bá tú lẹ́yìn àwùjọ tó bá dì ní àjìnlẹ̀ ọ̀run. Ìjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, èmi ò fẹ́ mẹ́ni tí ẹ̀ ń ṣe fẹ́ mọ ìjọba wo lẹ́ ṣe fẹ́ mọ gbìmọ̀ wo lẹ́ ṣe fẹ́ mọ bí tẹ̀ fẹ́ mọ bó lẹ́ ṣe súnmọ́ orúkọ jẹ́jẹ́ kankan mi. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo mọ̀ tó dá mi lójú ni wípé kíni, ẹ kò ní ẹ̀tọ́ àti pé kan lórí ayé mi àti lórúkọ òṣìṣẹ́ mi. Ètò pé tọlọ́run ògo, tọlọ́run ni, tọlọ́run ní agbára, òun lẹ́lẹ́dàá àti alákòóso gbogbo iṣẹ́ tí mo ní, àní òun ló sì ní ògo lórí gbogbo tí mo ní. Ọ̀yá àní tá wá ní ẹ̀yin tẹ́ sọ pé kíni, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ mọ ìjọ yọ̀ọ́ làbí náà fún mi. Láì àti lálẹ́ agbára yìí ó já sóde òfò sẹ́. Ọ̀yá ẹ gbẹ dànù, àní ẹ ṣòfò dànù, ẹ gbẹ dànù, àní ẹ ṣòfò dànù. Ní orúkọ Jésù Kristi. Àní mo fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ nínú ayé yìí ni, èyí tí Jésù sọ sínú igi ọ̀pọ̀tọ́ tó fi gbẹ ti gbogbo tó gbogbo. Àní ìdọ̀rọ̀ ó fìdí múlẹ̀, àní ẹ gbẹ ti gbogbo ti gbogbo. Èyí tó bá ti kọ́ wípé kíni, bínú rẹ̀ ṣe dùn sí rẹ̀, bẹ́ẹ̀ ni kiri kó jìnnà sí. Àní orúkọ Jésù, àní ẹ gbẹ dànù pápátá ti gbogbo ti gbogbo. Ẹrú àti wá ti gbogbo. Ikú àti gbóná, ẹ̀yà olóyún kúrò ayé, àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo àgbà ìjọba yẹn, àní kó gbóná, ẹ̀yà ọ̀pàlẹ̀ mọ́ kúrò lórí àlàyé ní orúkọ Jésù. Àní ẹrú dànù, ẹ ṣòfò dànù lórí ọ̀rọ̀ ayé mi, àní lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, àní lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi, àní lórí ọ̀rọ̀ ayé àtàwọn ọmọ mi, àti gbogbo ṣe wọ́n pátá, àní ẹ kò ní pàtàkì Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, olóńgbà gbogbo, ló sì gba gbogbo ọ̀rọ̀ tí mi ṣe àti mi tí gbogbo ṣe mọ́, àní táwa ní ẹ̀yin tẹ̀sán gbogbo àní ẹ fẹ́ mọ pínú ògo náà lórí ayé mi náà, ya ẹrú dànù, ẹ ṣòfò dànù. Tá ní ẹ̀yin tẹ̀sán pé fẹ́ mọ dábìí, fẹ́ mọ àkómi, fẹ́ mọ fojú mi, àbí táyà, àbí táwọn ọmọ, àbí gbogbo ṣe iṣẹ́ ìránṣẹ́ àṣọjọ́ mi, mo pàṣẹ mi ò dábàá ní ẹrú dànù, ẹ ṣòfò dànù, gbẹ̀dọ̀ pé ẹ kò ní ẹ̀tọ́ àti pé kankan mọ́, àgbà ẹ̀dá sóde òfò tó pọ̀lọ̀ ti gbàgbọ́, ó sì tó gbàgbọ́, ó sì mọ gbàgbọ́ gbogbo láyà, ẹrú dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ òun kò ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, mọ gbogbo lọ, mọ ìjẹ́rìí agbára rẹ, mọ fi tóbi rẹ hàn lọ títí láí àti láíláí, ju tàtẹ̀yìnwá lọ nínú ìpéjọpọ̀ yìí, nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, kí gbogbo ọkàn, àní bẹ̀rẹ̀ láti orí èmi kí n jẹ́ number one. Ẹ̀yin tí ó mọ number two, ó kù sí wọn lọ́wọ́. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti orí èmi kí n jẹ́ number one. Ọ̀yá kálukú aká mọ ní èrè tó lógo tó ga tó tẹ tó lẹ́gbẹ́ tó ní dùn mọ́. Ìjẹ́ pé nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa kì yóò sẹ́ni tó ti ní ẹ̀rí rere tó lógo jù yẹn lọ rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára jùlọ, ìwọ oníjọba àlàáfíà, ìwọ aládé àlàáfíà, ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Tẹbí ìwọ náà ni ẹni tó ní gbogbo ìgbà, tó sì ń gba gbogbo, tó sì ń gba gbogbo yìí láti ilẹ̀ wá, tó sì ń gba gbogbo, tó sì ń gba gbogbo lọ. Ìwọ náà ló ti wà ṣáájú káṣí ọ̀wọ́ tó ti bẹ̀rẹ̀ ṣe yà síwájú àti bàbá ní orúkọ Jésù, àgbọ̀ gba ògo lọ. Àyè ju tàtí wọ́n tó mọ̀ jẹ́rìí agbára rẹ̀, ju tàtí wọ́n tó mọ̀ fara rẹ̀ hàn, ju tàtí wọ́n tó mọ̀ yin rẹ̀ lógo, ju tàtí wọ́n tó mọ̀ gbàjọ gbogbo, àti tàtí wọ́n tó mọ̀ jẹ́ olùdarí ẹ̀yìn tó lóko ní afẹ́ nìkan kan nígbà gbogbo. Nínú orin wa, àní wọ́n mọ̀ gbàjọ gbogbo, kó sì mọ̀ jẹ́rìí rẹ̀, kó sì mọ̀ jẹ́rìí wàhálà yìí rẹ̀. Nínú ẹ̀kọ́ rẹ̀, àmọ́ gba gbogbo, kó mọ̀ jẹ́rìí agbára, kó mọ̀ yẹ, kó mọ̀ gbogbo, kó mọ̀ yín rẹ̀, kó mọ̀ jẹ́rìí agbára rẹ̀. Àì nínú àdúrà dúdú ní bàbá, mọ̀ jẹ́rìí kó sì mọ̀ yẹ, kó sì mọ̀ gbógo rẹ̀ ga, kó mọ̀ jẹ́rìí rẹ̀. Bàbá, àní bẹ̀rẹ̀ láti orí mi, àníkáàdì gbogbo àwọn tí a ti wà níbí, àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti lórúkọ Jésù Kristi, ayé ẹnì kọ̀ọ̀kan kó mọ̀ kún fún èrè àti ológo tó ga jùlọ. Ìjẹ́ pé àìrí gbogbo ọ̀nà, àìkájú kẹ́nikẹ́ni nínú wọn tó sọ pé òun ó ròyìn ohun rere tí wọ́n ṣe nínú ayé rẹ̀, yẹ́ àgbà nínú ayé rẹ̀, àwọn èèyàn gangan wọ́n ti mọ kí hallelujah, wọ́n ti mọ yorùkọ ológo. Olúwa, ayá bẹ̀rẹ̀ sí àgbà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n gbọ́, tí wọ́n wà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, tó mọ̀ yin ẹgbẹ́, tó mọ̀ gbàgbọ́, tó mọ̀ jẹ́ àgbà, tó mọ̀ fi tó rẹ̀ wọ́n fẹ́ràn. Jẹ́ kó ògo àti òyìn kó tó mọ̀ jẹ́ gbogbo Jésù ayé kọ̀ọ̀kan. Wọ́n mọ̀ yin ẹgbẹ́ àwọn gbogbo, àmọ́ gbàjọba nínú gbogbo pátá, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣé bàbá tó pé ìrìbẹ̀ ògo sì jẹ́ tirẹ̀ pátá láì láíláí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi fún àṣepẹ́ tí wọ́n ṣe inú ayé mi nínú ọ̀sẹ̀, fún àṣepẹ́ tí wọ́n tún ṣe inú ayé mi láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ní ọ̀la, fún àṣepẹ́ tí wọ́n tún ṣe inú ayé mi láti mọ tinú ògo bọ́nú ògo lójoojúmọ́, fún àṣepẹ́ tí wọ́n tún ṣe mi nípa rírántí mi sí rere, tí ó sì mọ rántí mi sí rere láì àti láíláí àti májẹ̀mú rẹ̀ fún rere inú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ní orúkọ Jésù Kristi, àìní orúkọ Jésù Kristi, Olúwa Ọlọ́run olùgbàlà ayé rẹ ni. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo láti mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, àìní mo sọ wípé o ṣé, èyí fún dídára rẹ sí mi, àìní fún oore rẹ ayé mi, fún gbogbo àṣepọ̀ tí wọ́n ṣe ní ayé mi, àìní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí tó fi di ọjọ́ tòní tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, àìní fún tíyẹ̀rì àtàgbà tó bẹ̀rẹ̀ ayé mi, àìní nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìtẹ́ pé wọ́n bùkún mi, wọ́n gbé mi ró, wọ́n gbé mi ga, wọ́n rántí mi sí rere ní gbogbo náà, o sì mú kí ìgbà yẹn gbogbo kójú ìgbà tán, gbogbo tí ṣùgbọ́n ìwọ bá mi mú kó pátá, mo yàn lógo, àìní fún ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wọ̀ tí wọ́n tún ṣáájú lọ bẹ̀ tí wọ́n ṣe ní rere, ìjẹ́ pé wọ́n mú mi wọ̀ bẹ̀ lọ pẹ̀lú agbára rẹ láti lọ mọ ṣe rere, láti mọ pẹ̀lú ògo ìgbé àti ìbùkún rẹ. Olúwa, àní mo sọ wípé o ṣe mímọ́ mọ́jọ lógo jùlọ, àní fún gbogbo rẹ̀ àjọṣe yẹn jẹ́ pé àìrí rere wò ó túbọ̀ rántí mi ṣe rere, wò ó túbọ̀ mọ pọ̀ ní ìbùkún àti orí àti ìgbéga rẹ, àìrí rẹ yóò sì mọ jẹ́ tẹ̀mọ́jà, àyè yóò tún mọ bá mi bó ṣe yọ lọ, àyè tó àti wọ́n láti mọ Yorùbá láti mọ gborúkọ rẹ ga. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀wọ̀ tí wọ́n ṣe fún wa pátá, o ṣe bàbá ọmọ mi mọ́, ètò pé ayé mi ò tó mọ dààmú àti kúrò àti òṣì mọ́, ètò pé ní ọ̀tún lọ́tún wọ́n mọ̀ rántí mi, wọ́n sì mọ bùn, wọ́n sì mọ gbé, wọ́n sì mọ gbé mi ga, ó sì mọ ṣàṣepọ̀ ìlú ayé mi. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Bí ìrẹ ò mọ̀ sí bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, aláṣepé ayọ̀, òní májẹ̀mú ayọ̀, ìwọ bá tó rántí ṣe òun fẹ́ àtànú àti irú rẹ sí nígbà gbogbo tó sì rántí mi sí rẹ ní gbogbo àní gbogbo náà. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ, mo fọpá àti forúkọ rẹ títí lè mọ̀ sí mo fọpá àti forúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ìyìn ọpẹ́ ni fún Bàbá. Aláṣepé ayọ̀ tó rántí mi sí rere o. Ó ń ṣàṣepé ayọ̀ láyé mi lójoojúmọ́. Hallelujah, ògo ni fún Bàbá. Gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run aláṣepé ayọ̀ tó rántí èmi sí rere, tó rántí rẹ̀ ṣe, tó rántí ẹnìkọ̀ọ̀kan wa sí rere, tó sì ń ṣàṣepé ayọ̀ tó lógo jù nínú ayé wa, èyí tó mú ayé ẹnìkọ̀ọ̀kan wa bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ṣùgbọ́n, tó mú gbogbo tí ṣe ṣùgbọ́n dópin nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó wá yí ìgbà ayé ẹnìkọ̀ọ̀kan wa dà sí rere, láti mọ fọ̀ ní ògo, láti mọ gbèlè ògo, láti mọ ṣàánú ògo, èyí tó sì rántí gbogbo tí ń ṣe rere àti májẹ̀mú rẹ̀, tó sì tún mọ rántí rẹ̀ nígbà gbogbo, láti mọ mú kẹ́nìkọ̀ọ̀kan wa kó tún mọ pọ̀ ní èrè tó lógo tó ga jùlọ. Gbogbo ògo àti ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, mo kí bàbá yẹn pé ó ṣé fún títóbi àti agbára ní ojoojúmọ́, ní òrèdóòrè, láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayọ̀ ńlá ló jẹ́ fún mi láti ṣe kíni, láti tún fi tó yín létí wípé a kú palẹ̀mọ́ fún ìyìn ọjọ́ kan láàrin oṣù èyí tí yóò wáyé ní ọ̀la tí ṣe 15 oṣù gẹ́gẹ́ bí ìṣe wa. Ní mo sì nígbàgbọ́ wípé kíni, a ti múra tán, a ti ṣetán láti yin bàbá yẹn, láti gbé bàbá ga yẹn, láti dá gbogbo padà sọ́dọ̀ yẹn ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti fi yin bàbá yẹn nínú ayọ̀ àtàfà, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọkọ̀ọ̀kan wa. Kì yóò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fẹ́ni kọ̀ọ̀kan wa láti lè fi ayọ̀ àti dídùn yin bàbá yẹn. Gbogbo tí ń ṣe ìdí tó lè mọ ìjẹ́ ìdíwọ́ àjẹnà Sátánì àti ìjọba òkun rẹ̀ pátápátá, Ọlọ́run gbé wọn dé báyìí. Ìdíwọ́ kankan kò sì ṣe mọ́ báyìí. Sì tún lọ yin bàbá yẹn ní ọjọ́ ọ̀la yẹn nínú ìyìn ọjọ́ kan yẹn ní orúkọ Jésù Kristi. Àwọn ilẹ̀kùn ògo tuntun, ìgbéga tuntun, ó tún ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa ní ọ̀tun. Ọlọ́run tó rántí wa ṣe rere láti mọ gba ògo, láti mọ jẹ́ ẹ̀gbẹ́, láti mọ fi tóbi rẹ̀ hàn ní ayé wa, láti mọ mú ayé kọ̀ọ̀kan wa tẹ̀síwájú ní rere bó tẹ̀síwájú lọ. Ẹ̀rí wa yóò sì mọ pọ̀ sí bó ṣe pọ̀ lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbàgbé bá a ṣe lọ yin Ọlọ́run lógo ní ọ̀la. Jẹ́ kí ayọ̀ rẹ kó kún, mú ìgbàgbọ́ rẹ tó múnádóko dání. Má sì jẹ́ kí ìlàkọjá rẹ kó jọ lọ láti yin Ọlọ́run, nítorí pé kí ni, Sátánì ló ń ṣe iṣẹ́ yẹn láti máa fi àwọn nǹkan yẹn dí ènìyàn lọ́wọ́ láti máa lè yin Ọlọ́run lógo bó ti tọ́ àti bí ó ṣe yẹ. Láti òní lọ, agbára tó láti máa borí Sátánì àti Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Ìtọ́ wá dàbí rẹ̀, ìjọba Ọlọ́run àti ìpadàbọ̀ Jésù Kristi. Má ṣe fi yẹn ṣàwàdà. Wo, kò sí bó ṣe fẹ́ yó tó, kò sí bí ayọ̀ rẹ ṣe fẹ́ kún tó, kò sí bí oríire rẹ ṣe fẹ́ pọ̀ tó. Má gbàgbé ìpalẹ̀mọ́ ìjọba ọ̀run àti ìpalẹ̀mọ́ àti ìpàdé Jésù Kristi. Má múra dè nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Má sì gbàgbé pé ní bí olè lóru ní ọmọ ènìyàn yóò padà dé. Kò sí ẹnìkankan tó mọ ìgbà àti àkókò. So má múra dè ní gbogbo ìgbà. Má ṣe gbọ́ ohunkóhun kan láàyè láti ṣe kíni o, láti mọ́ kùnà nínú ìfẹ́ Ọlọ́run. Mo gbàdúrà dáadáa ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ìjọba ọ̀run kò ní bọ́ sọ mọ́ wa lọ́wọ́. Ìpadàbọ̀ Jésù Kristi yóò bá wa ní ayọ̀ àti àlàáfíà. Nígbà tó bá dé àti bá gòkè, kò ní jẹ́ èèwọ̀ fún èmi àti ẹ, kò ní jẹ́ èèwọ̀ fún èmi àti ẹnì kankan. Ní ìjọba ọ̀run, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ni yóò jẹ́ pé ẹnì kankan wa. Kò ní sí àtakò àbí ìdíwọ́ fún ẹnì kankan wa láti lè wọnú ìjọba ọ̀run, láti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́.
Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ìtorí pé Ọlọ́run rántí gbogbo tí ń ṣe májẹ̀mú rẹ̀ àti ìpinnu àti ṣe òun fẹ́rẹ̀ lórí ayé mi. Kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún mi láti mọ̀ ṣe, láti mọ̀ fọ̀ nínú ògo. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ìtorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo tí ṣe májẹ̀mú, ó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ní orúkọ Jésù Kristi, ojú kì yóò tì mí bí mo ṣe gbàgbọ́, bí mo ṣe gbẹ́kẹ̀lé láì àti láéláé. Bẹ́ẹ̀ ni èmi kì yóò dẹni ìtìjú, èmi kì yóò dẹni yẹ̀yẹ́, èmi kì yóò dẹni ẹ̀gàn, ṣùgbọ́n màá máa dẹni ìgbéga, ẹni ògo, ẹni àyẹ́sí, ẹni ẹ̀yẹ ní ọ̀tun lójoojúmọ́ nípa agbára tí a ṣe rẹ̀ nínú ògo tó ga jù, èmi ó sì mọ̀ fún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Baba mímọ́, ní orúkọ ti Jésù Kristi. Atóbi jùlọ, ní orúkọ ti Jésù Kristi. Olóore ọ̀fẹ́, ní orúkọ ti Jésù Kristi. Àti àwa tí a wà níbí, àti gbogbo wa tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a panupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. A yìn ọ́ lógo, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àìní gbogbo ọ̀nà, àní ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan yẹ, ìwọ la sì mọ yìn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Fún gbogbo àṣepé rẹ tó ń ṣe nínú ayé wa, fún ìjẹ́rìí agbára rẹ ní àárín wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo, pàápàá jọ fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí àti fún ọ̀sẹ̀ tí a tún ń wọ̀ lọ, jẹ́ pé ìwọ tún fi títóbi agbára, ìwọ tún jẹ́rìí agbára ju bá a ṣe lérò, bá a ṣe fojú sọ́nà lọ. Ìwọ sì mú àwọn ẹnì kan, ìwọ sì tìrẹ ẹnì kọ̀ọ̀kan wá ṣe pátápátá. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepé tó ga nínú ayé wa. Àwọn ò tún mọ̀ ìdààmú àti ìkóra tó ṣe mọ́. À ń wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú ọwọ́ ọ̀tún wa, agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n tí kò ní àkàwé tí kò ní àfijọ. Ìdádúró àbí ìdíwọ́ àbí ìdíwọ́ kò tó ṣe fẹ́ni kankan láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ gbilẹ̀, láti mọ tayọ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ pọ̀ sí, láti mọ gba ẹni gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò tún bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ mọ́. Àní oore ọ̀fẹ́ àtàánú àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn láti lè fi ìjọba ọ̀run ṣe, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá, ó gbé wa ró, ó fi gbé wa, ó fi dì wá mú pátápátá, ó sì ṣọ̀nà wa ní rere. Àní pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ìrìn àjò yẹn láti mọ̀ lè ṣe ìjọba ọ̀run yóò bá wa rìn, ó ti bẹ̀rẹ̀ sí bá wa rìn, yóò sì bá wa rìn títí dópin, yóò sì máa jẹ́ okun àtagbára àtitọ́ni àtitọ́ni fún wa ní orúkọ Jésù Kristi. Gbogbo ìmọ̀ ibi ètí Sátánì gbogbo ó dasán lọ́ra, yóò sì mọ jòfó lọ́ra nígbà gbogbo. Ohun tó ní gbogbo yóò sì mọ gbà gbogbo títí láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.